Ṣe é sá fún. Òjijì ẹni tẹ̀rí yẹn kò ṣe é sá fún. Má gbé o, má gbé, má gbé o, má gbé. Àgbélébù mi ni kò ṣe é sá fún. Ibi orí dání sí là ń gbé. Àgbélébù mi ni kò ṣe é sá fún o, o, eh. Ibi orí dání sí là ń gbé.
Ayé bá ti ń yí Ìṣọ̀lá, ká máa bá wọn yí ọpọ́n àpà láti sún finally. Ó ti kúrò ní ìtàtijọ́. Ṣọlá Túndé Musiliu.
Èdùmàrè dákun ràn mí lọ́wọ́.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi jà.
Àdánwò tí ó borí ẹ̀mí mi. Kábíyèsí má dá sí mi lágbádá. Mo ládánwò tí ó borí ẹ̀mí mi ó. Kábíyèsí jọ̀wọ́.
Baby.
Yes?
Ṣé o enjoy oúnjẹ?
Of course. Ó wà palatable.
Oh, thank you.
Mami, ẹ jẹun ni?
Ó wà okay.
Mummy, ẹ wà okay bíi ti báwo? Ṣé bẹ́ẹ̀ lẹ sọ pé ebi ń pa yín tẹ́lẹ̀? Torí tí gan ni mo ṣe wọ kitchen tí mo lọ dáná. Ẹ wá lẹ wà okay, ṣe fẹ́ waste gbogbo effort mi látàárọ̀?
Ọmọ tó ṣẹlẹ̀, ebi ń pa mí lẹ́ǹkan yẹn, ebi ò pa mí mọ́ sìn. Lọ́wọ́ yìí, ebi ti fò mí dá. Èmi ni mo complain nígbà yẹn pé ebi ń pa mí. Èmi náà ni mo tún wá ń sọ ń sìn pé ebi ò pa mí mọ́. So bí mo ṣe wà yìí, I'm fine.
Mami, where is this one coming from now? Eh? Mo ṣáà witness ìgbà tẹ́ ń pariwo pé ebi ń pa yín. Ìtorí yín ló ṣe wọ kitchen gan tó lọ dáná. Ẹ tún sọ pé ẹ jẹun mọ́ pé ebi ò pa yín.
Mi ì fẹ́ wàhálà o. Mi ì fẹ́ wàhálà o. Ẹ fẹ́ máa lọ́ mi fún un. Àkàlódé tí bọ́dọ̀ mi ni kún wà. Èmi ni mo dẹ̀ mọ̀ tí mo bá yó. Èmi ni mo dẹ̀ mọ̀ tí mi bá yó. Èmi mo dẹ̀ lébi ò pa mí wọ́n sìn. So I don't understand eléyìí ten disturb mi ten ní mi lára. Ah, káàbọ̀ torí mi ò lè wá jẹ poison. Yes, because ìṣọ́ tí food poisoning ṣe wà ní ayé ń sìn. The last time, just last week, tí mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi matron, tí mo lọ kí hospital, àwọn bíi five patients tó gbé wọlé, tó lọ́nu mọ́lẹ̀, tó lọ́nu mọ́lẹ̀, tó ní kí ló fà, tó ní food poisoning ni, and I am too young to die. Mo ní ẹ̀mí ara mi lò fún ọmọ mi àti grandchild mi. Thank you. Ìjẹ́.
Food poisoning.
Ẹ food poisoning. O rò pé mi rí nǹkan tó ṣe ní kitchen.
Ojú wọn ni yóò ṣe o, balùwẹ̀ tó lóun máa dòdò ńlá. Ṣọlá Túndé Musiliu. Ṣá máa wò wọ́n níran, ẹ̀yìn ẹ̀rọ adìyẹ ń wò ìyá ẹ̀, kò séwu fún wa rárá. Ìgbéraga ń ṣe wọ́n, Babátúndé. Àwọn dà wọn dáadáa mọ̀, àwọn dà wọn ní lógò. Dídán ni ó máa dán iṣẹ́ Olúwa, ayé má ti wò. Dídán ni ó máa dán iṣẹ́ Olúwa, ayé má ti wò.
Tí yẹn lẹ wá ń kára mọ́.
Babe, did you do that?
Did you do kíni? Ẹ agbára gbẹgbẹgbẹgbẹgbẹ, dá padà, dá padà, dá padà sọ. Kí ló ṣe ẹ́? Kí ló sọ tó dẹ̀ sáré gbèbí? Ṣoṣo ojú ẹ̀. Ìyáálé ọkàn.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé torí pé mo kàn ṣọwọ́ sọ́bẹ̀ lásán lẹ ṣe wá ń kérora tó tó ilẹ̀ wá kàràmọ́ tó tó yìí? Látàyé báyé, látàyé àwọn ìyá wa náà ti ń ṣọwọ́, náà ti ń ṣọyọ̀ sọ́bẹ̀ náà, tó wá fi yọ̀ sọ́bẹ̀ tó wá ṣọwọ́ ẹ̀ sínú ọbẹ̀ yẹn kó lè dùn sí ni náà.
Dérìsọ́lá, ṣé o realize pé mumsy mi ló ń bá sọ̀rọ̀ ṣá?
Ẹ̀hẹ́.
No, just listen to yourself speak. No, tẹ́ etí ẹ̀ sílẹ̀ kó máa gbọ́ nǹkan tí ó ń fẹnu ara ẹ̀ sọ. Are you not amazing? In this time and age? Ní tí abitáyé lajú dé ń sìn. No, I won't blame you. Me blame you because ilé alágọ̀rọ̀dì lẹ̀ ń gbé, so maybe your grandma or your mom, bóyá ìṣàsùn lẹ́fi máa ń jẹun nílé yín, so bẹ́ẹ̀ ṣe máa ń ṣanwọ́ sí nìyẹn. But it is just unfortunate that o ò bá time rìn, because ọba time rìn ni wọ́n mọ̀ pé láyé tá wà ń sìn, wọn kì í ti ọwọ́ bọnú iyọ̀ kẹ́ wọ́n ti ọwọ́ dé iyọ̀ kọ́ máa wọ́n sínú oúnjẹ mọ́. Gbogbo every kitchen ló máa ní bowl, airtight bowl, airtight. No, ṣíbí máa wà nínú ẹ̀. Wọ́n máa measurement lọ́ fi ń bu iyọ̀ sínú oúnjẹ, measurement lọ́ fi ń bu seasoning sínú oúnjẹ. Wọ́n á ti lọ seasoning yẹn, wọ́n á fi measurement bu sí ni. Ìyẹn ò mú ẹ bẹ́ẹ̀. You didn't just do that. O fi ọwọ́ yẹn, mo rí ẹ láàárọ̀ yìí tó ń fi ọwọ́ ro imú just this morning. Oh, dẹ̀ ṣọwọ́ yẹn, ọwọ́ the same ọwọ́ náà ló mú lọ sínú tó lọ nínú toilet. Irú ìkẹ̀dẹ̀ rí ẹ nílò tíṣù. Irọ́ ni o, ẹ á máa tọwọ́ bọ̀ dì ní, ẹ á máa tàǹbà ni. Why am I surprised? Oh, tó wá dúró síbẹ̀. You were making noise, you were singing, you were misbehaving. Orin wa ń mú ẹ̀kọ́ nìyẹn. Oh, wá surgical mask kò fi bo imú ẹ. No, tí mo ẹ bá dẹ̀ gùn jù láti lè gba surgical mask tí ẹ fi bo side ẹnu tó ti ń rojọ́, tó ń rojọ́ bàlàbòlò yẹn, irọ́ ni. Droplet tó kàn fọ́ tàlà àjòlò sínú oúnjẹ, tó kàn sọ̀rọ̀ ló ń ṣe kí nínú even bẹ́ẹ̀ ń sọ̀rọ̀. Look at the way you were talking. Náírà tọwọ́tọ́bẹ̀ tọwọ́tọ́bẹ̀ wọ́n lọ yẹ ṣe jábọ́lẹ̀ ẹ̀ lè ṣe sọ. No, you are not, no courtesy, nothing. Oh, ní etiquette, oh no, gbé ẹra ná. You need to go to finishing school. You need to register to finishing school.
Màámi.
Yes.
Màámi, ẹ dẹ̀ sinmi, ẹ sinmi agbájá kẹyìn pọ̀ kàkà kú wọn. Kí ló ṣe yín? Ah, lórí pé mo kọ.
Ó ní mo do you know the meaning of ọ̀kàkà?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, lórí pé mo kàn ṣọwọ́ sọ́bẹ̀ lásán, kò ń ṣe pé mo tọ̀ sọ́bẹ̀ tá à ń sọ yìí o. Mo kàn ṣọwọ́ sọ́bẹ̀ lásán lẹ́wọ́n ń palantia lẹ́ ń polonti òtótó yìí. Kí ló dé?
Èmi ni mo ń palantala, mo ń.
Palantala kọ́ ni mo pè, mo lẹ́ ń palantia, ẹ̀ ń japoro okú.
Dérìsọ́lá, ìgbà wo ni ẹ dé sí ẹ?
Ní pé kí ni? Pé mo kàn ṣọwọ́ sọ́bẹ̀ nígbà tí ó yẹ pé mo tọ̀ sọ́bẹ̀.
Ṣé màmí ló ń bá wí bẹ́ẹ̀ yẹn?
Jọ ìgbà yẹn kọ́ta làwọn toró já òun tó tá làwọn tá làwọn.
Jóná, ìgbà wo ni gbogbo eléyìí dé sí ẹ náà?
Níwà títa ìgbà wo ni kíni dé sí wọ? Ìgbà wo ni kíni dé síta ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Bó ṣe wà lálàtàrọ̀ nínú kíchìn báyẹn, ó rí mi, ò sọ̀rọ̀. Òun màmá ẹ̀ wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí pòfò lómi báyìí, ó sọ fún mi kékeré. Ẹ jọ, màmá tó jò bá wù yín jẹ wá bí pààrọ̀ lọ jàre. Kí ló ṣẹlẹ̀?
It's fine, it's fine. Kò sí wàhálà. Now I get it. Now I get it. You are a baboon. You are meant to be living in the zoo. Look, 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 can you imagine? Sori, ó ti fi ogun fún ẹ. Because àwọn obìnrin tó bá ti ń tọ̀ tó ń dà sínú ọbẹ̀, ogun ni. Ọgbọ́n ni òun dàtọ̀. Nǹkan tó ń ṣe ni ó ti dàtọ̀ sọ́bẹ̀ fún ẹ. That's why you don't even know what you're doing.
Kò sí wàhálà.
You are locked up.
Mami, ó ti tó, it's enough.
It's enough. Ẹjọ́ ẹ̀kọ́ wọn ti tọ̀ sọ́bẹ̀ fún ẹ náà, so I'm not surprised. Ó bá ṣe wù yín kẹjọ ṣe ra yín, ẹ̀yin méjèèjì, ibi tó jẹ́ wù yín kẹjọ ti ra yín sí. But I will not be party to this. I will not be party to this. This is all shades of wrong. Wọ́n fún ọmọ nígbà yà. Don't stop it. Don't eat again. Yeah. Don't eat.
Mami, it's okay.
It's okay. You can don't eat it. Ọ̀pàlàtàlà polongo ọmọ Ibo ọmọ bọ́tà.
Jókòó padà.
What's that?
Mo ní kó jókòó padà.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
Mo ní kó jókòó padà. Sórí ẹ pé ṣá, Ọpẹ́yẹmí.
Dérìsọ́lá, why all this, for God's sake? Ẹ kí ló ń ṣe ẹ náà?
Ṣé ò já wèrè ṣá?
Dérìsọ́lá, where did you turn?
Ọ̀gbẹ́ni gbẹ́ni dákẹ́jà rẹ̀, wọ́n dúdú tán kiri. Ṣé ò já wèrè ṣá? Mò ń bẹ̀ sọ Yorùbá, ìwọ bá mi sọ Yorùbá, ó ń ṣí eré ni. Ó gbẹ́ náà ni. Mo ní kó jókòó padà, ó já wèrè.
Dérìsọ́lá, do you realize that my daughter is here?
Yọ̀dọ́rọ̀ òṣìwò yọ̀dọ́rà tó ti rà. Ṣé torí dọ́rà ẹ̀ wá bíbá ní kí n má lè sọ̀rọ̀ ni? Àjọ torí ọlọ́wọ́ ń pọ̀ má gbogbo lẹ́nu o. Kí ló dé? Ìyá wa mi à lè sọ̀rọ̀. Ìyídọ́rà náà tún wà mí à lè fọ́ òun. Kí ló dé? Ẹ fẹ́ pa mí sáyé ni. Ìyá ẹ̀ débi bẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí pò fọlọ́ lé mi lórí. Ìwọ ló tún fẹ́ dìde. Mo lọ ṣe wọn láàánú kíchìn fún yín látàrọ̀. Kí ló Fún jàre. Wọn ò fi ṣáàsùtọ́ ẹ kékeré. Rọ́rọ́rọ́rọ́rọ́ yóò tún rántí ẹ̀ nà.
No, eat your food, okay?
Àní kọ́ mọ́rọ̀ nǹkan sọ fún ọ ní eat your food. Ẹ kú ìyà lápapọ̀.
Aya rere ni mo béèrè fún. Aya rere ni mo tọrọ.
Yóò Èmi ní bá káàkiri tí ọ̀wà pa.
Èdùmàrè fún mi láya rere.
Ń lọ lọ.
Bóòrò ní ti ṣàlàyé.
Ń lọ sí kí ló gbé lọ́wọ́?
Títò ní.
Sẹ́mi ló ń bá sọ̀rọ̀ bá ń sọ gbádùn. Sórí rẹ̀ pé.
Ó kàbùkù.
Wọ́n bọ̀ sọ̀rọ̀ ńlá sweet sórí rẹ̀ pé.
Ajá, kí ló ṣe ọ́? Sẹ́mi ajá.
Sọ ma pé bí àpò ọwọ́ rẹ̀ wá, bí àpò ọwọ́ rẹ̀ wá.
Ẹni fọwọ́ kọ́ mi, ẹni tó nà mí lọ́dún tó kọjá kò kádùn o.
Mo sùn tẹnu rẹ̀. Mọ̀ náà lọ last week, mọ̀ náà last week.
Wàhálà ẹ̀ ń dùn mí. Ọ̀rẹ́ sì di.
Fún lẹ́pà jẹ́ǹjẹ́.
Ará àdúgbò ẹgbẹ́ ibo.
Fún lẹ́pà. Orí rẹ̀ kò mọ̀ fẹ́ pàtó lọ rà mọ́tò nà.
Mo kú àjọkò tó mi.
Ọmọ lẹ́nu orí ibú kiri.
Kò sí lè jà báwọn.
Ọmọ lẹ́nu òsì kiri. Orí rẹ̀ ọ̀dà orí bó ṣe rí. Jámọ̀ lọ.
Kò ní dá fún yín.
Lórí sùtì rẹ̀.
Ẹni sórí kò ní dá fún yín. Ẹ̀yin olórí burúkú ọ̀bẹ.
Idiot náà.
Ìjẹ́ kẹ́ mọ̀ pé mo lébèrè. Ìjẹ́ kẹ́ mọ̀ pé mo ẹlẹ́gbẹ̀ẹ́ ni mí. Ẹyẹ mèrè ayé mèrè ọ̀rẹ́ wa mi yàwó yà. Olórí burúkú, àwọn olórí burúkú, kí ni mo fẹ́ fi mú gàrí rẹ̀ lórí ọ̀nà?
Ọmọ àwọn kan wà tí ebi bá pa wọn, wọ́n máa ń kẹ̀. Ọlọ yes, God bless you. Ah, kí ni mọ́ràn yẹn? Kí ló ń ṣe? Kí ló fa ṣíbí mẹ́rin ní oúnjẹ láì ṣe pé a fẹ́ jẹ oúnjẹ alẹ́ Olúwa? Èwo ní òṣì tó ń ṣe báyìí?
Bá mi, ẹ sì ní káwọ àkàyìn ebe yìí lè máa sọ pé ìran àdàgbà jẹun kò fẹ́ yẹlé, òrófó jẹun kò fara kò mọ́yàlá nìkan jẹ́ ìwọ pàdé mi.
Ta ni òrófó?
I don't know. Àmẹ́yìn lẹ́ni ká máa ṣe family living, so torí family living mo ṣe kó sí bí mẹ́rin pé kó lè bá a kárí.
Fi mọ́mí ẹ̀ ṣe àwòdì kó obìnrin tó máa fi ṣe ẹ òró kí ló gbé dandan òrófó àwòkó kó fún nídìí ọ̀dà àwọn sí kó máa lò mọ́ra wọn. Mi ò ń ṣe òrófó, mi ò ṣẹyẹ, ṣẹyẹ ni mí. Àwọn yẹn ló máa ń jẹun kù fúnra ilé tí mo fẹ́ jẹ yìí.
Bàbá pa ìwọ̀nba gàrí tó wà lé nìyẹn, kádẹ́jọ mú pọ̀ lẹ́ẹ̀kan náà. Kí ni? Kí ló ṣe ẹ́?
Alọ́kàn àfọyà tí wọ́n ti fa kí ló tó rìn báyìí?
Ẹ́? Kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Mo dáná, wọ́n ti fi pápá mọ́ ìlànà ìfẹ́.
Ẹsẹ̀ mi o.
Kí ló ṣe ẹ́ táwọn wá?
Ẹ̀yẹ pariwo délé.
Ẹ́ ó fẹ́ pariwo délẹ̀.
Ó nà mí. Ó nà mí bẹ́ẹ̀ bí ó jìyà lọ́nà yìí dìnnà fi mí jẹ́.
Àwọn ta ló nà ẹ́ bẹ́ẹ̀ yìí tó ń mú gbogbo ara tó ń fún bí ìgbà tó ń fún wàrà? Àwọn.
Sásọ̀kì rẹ sínú omi tó sì ń fọwọ́ fún sẹ́ báyìí, wọ́n ń di ọ̀yìn.
Ẹ̀hún ta wá rán ẹ̀ dà.
Àní wọ́n mú ẹ̀pà báyìí, wọ́n ṣìkẹ́, wọ́n fọ́ sí mi lójú, wọ́n gbá mi lẹ́sẹ̀, mo ti ní romanticism.
Kí ni tó mọ̀ yẹn?
Arúmọlẹ́kùn.
Kí ló rí? Kí ló ṣe ọ̀tá ìjọ sọ báyìí? Ẹ̀pà tí mo rán ẹ̀dà, ẹ̀pà tí mo rán ọmọdà, tí mo rán ẹ̀dà.
Àbí ṣé bó ṣe sọ̀rọ̀ tán ní ìsinmi pé ìran jẹpajẹpa.
Ṣé wọn náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní ohun tẹ́ ṣe máa ń jẹ́ kí bàbá yín sọ̀rọ̀ tó fi máa ń sàsọtán ọ̀rọ̀ nìyẹn?
Ẹ̀ má mi ó ti dá wọn lóhùn. Aṣọ tán kọ́ ó dá wọn lóhùn.
Pé kí ló ṣẹlẹ̀?
Wípé wọ́n ti fọ́ ẹ̀pà sí mi lójú.
Irú orí burúkú èdè wo nìyẹn? Wọ́n fọ́n. Kí ló ń jẹ́ wọ́n fọ́n? Wọ́n fọ́n ẹ̀pà wọn wá fọ́n wọ̀ òun bọ̀ nílé. Ó pè mí kí rápà kí má rí àmọ́kè.
Ẹ ṣe wà ń bẹ́ẹ̀ ni, àní wọ́n fọ́n mi sílẹ̀ látẹ̀pà tèmi gbogbo wa fọ́n ká ni.
Ẹ̀rọ òsì lóye ń sọ ìrìnmọ́ náà ẹlẹ́pà. Ṣé o ti kéré jẹ tó lè rán ẹlẹ́pà lọ rẹ̀ pà wá? Ó dé sí ògbẹ́ pà wá. Ó ní pé kíní.
Ṣé ìran dọ́nà ṣé ìran ọ̀fọ́n fọ́n lọ bá jà?
Ṣé orí ẹ̀ yí?
Bàbá táwọn ẹ̀ ṣe sùúrù.
Níbo ni ọ̀gàn?
Ẹ ní sùúrù.
Wèrè wọn ló gba ẹ̀pà lọ́wọ́, wèrè wọn ló fọ́ ẹ̀pà.
Àní sídìí.
Sídìí, ta ló jẹ́ sídìí kù? Nìṣó níbẹ̀. A fẹ́ dá fún ìyá ẹ̀ ni. A fẹ́ dá fún ìyá.
Àbórí bàbá ẹ̀ dá.
Ọmọ àbí ayé ń ṣe èrè ni.
Àbí kò fẹ́ dáa fún bàbá yìí ni.
Lójú àwọn ọmọ. Èmi.
Má bínú Àdìsá, mo ti gbàgbé pé ó wà lórí ìjókòó.
Èmi gan gọra mi ni. Ó yá, gbèrè olólùgbẹ̀pà lọ, ó yá nìṣó nìṣó bẹ ibi ẹni tó gbẹ̀pà lọ ẹ̀ lẹ́ni.
Ẹ ó dà pé ní long life and prosperity inú káfà wàhálà. Ẹ̀yin àti màmí ti jọ fúnra yín give and take ní ìsìn. Ẹ má tó lùsì ẹ má lose focus. Ẹ jẹ́ ká mú gàrí ìka mẹ́nu kó ń bẹ.
Àbí
Kí n wá máa imagine pé mo gbé ẹ̀pà dání, àbí kí n di ẹ̀ṣẹ́ láì ṣe àwọn waterside, kí n di ẹ̀ṣẹ́, kí n máa imagine pé mo ẹ̀pà wà ń bí, àbí màmá wọn sẹ́nu màmá wọn òfìfo ṣe kí n ṣe.
Ẹ a lè ṣe yẹn. Ẹ dì í ká mu gàrí, kí gbogbo wa mu gàrí ká yó.
Ẹ kọ́kọ́ dúró n tó lè fa wàhálà. Ṣé nípa ti kọ́kọ́ ní part one no problem tó wà nílẹ̀, part one ilẹ̀ pàtó náà fọ́n ibi tó ń fọ́n sí àmàjọ débẹ̀ náà. Eléyìí ń sìn wàá bá mi gbé gàrí ìdání because mo wà, mo ti wà hypertensive already by bá mi gbé dání, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. Wèrè níṣó níṣó níbẹ̀, níṣó níṣó, ayé ni ẹ ta lé ní. Ó fún ẹ pa.
Ṣáyìn náà tún lọ jà ní.
Àwọn ọmọ líle, ẹ má fojú di wọn.
Gàrí.
Irọ́, kò ní wú tá a bá fi ṣúgà sí.
Jẹ́ ká fi ṣúgà sí.
Kò ní wú.
Àwọn ọmọ líle.
Náà lọ bọ́ lọ
Àwọn ọmọ líle.
Níṣó níṣó ní tí wọ́n bá gbójúlé.
Nígbà mọ̀ nà ọmọ yóò mi ṣe
Ìwọ sáà fi wọ́n lẹ̀, èmi gbé gàrí lẹ̀, ẹ̀pà mi wọgbó. Ó yá, nìṣó bẹ̀, nìṣó nìṣó.
Paná ojú kan fi kan ríran.
Àwọn tó ló gbẹ̀pà lọ́wọ́ ẹ̀dà.
Kíní burúkú paná ojú kan fi kan lóye.
Ló gba ẹ̀pà lọ́wọ́ ẹ̀.
Number one ajá.
Ah, dúró, ṣé dúró báyìí, ṣé ike ẹ̀pà tó rà tó tọ́ ni?
Òun ni.
Lẹ́gbẹ̀pà lọ́wọ́ ẹ̀.
Kíní burúkú yìí ni.
Ah, mami low light, ẹ jọ, ẹ gbọ́, kí ni tó ṣẹlẹ̀ tí arọ́mọlẹ́pà tẹ́ sọ bí di checking point tẹ́ ń gbẹrù lórí ọmọ?
Ìṣe kankan fún wọn o.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ sọ bí di checking point? Kò gbé rice, kò gbé turkey, ẹgbẹ̀pálẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé contraband lẹ̀pà ní ìsìn àbí kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ǹlẹ́ bàbá.
Ẹ ṣe, ìyá wa.
Yóò dáa fún yín.
Ah, ẹ ṣe.
Ẹ jẹ́ ń ṣe nítorí àṣọ kọ̀ mi bóyá ẹ̀ mú kọ̀ mi.
Mo ń gbọ́.
Ó kọ̀ mi ní Sídíkà Sàyàdọ̀njà sísì. Kọ̀gbàrin fín one. Ẹ ní sì tẹ gbórúkọ dáadáa. Kọ̀gbàrin fín one. Ìfẹ́ kéèyàn orin mi fín. Bí ẹ bá ṣe pọ̀ ọmọ yín rin mi fín nígbẹ́pà lọ́wọ́ rẹ̀ kí n nà. Ní tó wá mẹ́yìn tẹ̀ tẹ̀lé ọmọ yín wá, sọ́mọ yóò lè jà fún ara ẹ̀ léṣe tẹ̀lé wá ni. Nítorí táwọn fẹ́ ṣe rárá ní ìsọ̀rọ̀ kí n lọ pè yá mi àbàbà mi kó wọ́n fèsì yín náà. Ọmọ yín fi nọ́ńsẹ̀nsì lọ mí ìsílẹ̀ ìgbà lọ́wọ́ rẹ̀, mo sì dá padà fún.
Kí mo ṣe fún ọ? Mò ń kọjá ó sì níbo mo lọ, mo ní bòòrò. Kí mo ṣe fún ọ?
Ọ̀rẹ́ mi sórí tó ń sọ.
Ṣé o rí pé ó bàjẹ́? Tí bá ṣe pé ó bàjẹ́ ni ìlà ojú ẹbí títí ọ̀nà Abẹ́òkúta tí wọ́n ṣe tán, tí wọ́n débì kan bí ewé kòrò tí wọ́n stop ẹ̀ báyìí.
Ní ọ̀làjú.
Yes, mo ń sọ̀rọ̀. Ìwọ ló gbẹ̀pà lọ́wọ́ ẹ̀ ní tòótọ́ ni tó ń sọ.
Èmi mo gbà á.
Ó sì lù ú.
Ẹgbẹ́ ọkọ mi mọ́rin mi fi wọ̀n.
Kò ní dá afẹ́ni tó fi pẹ́ kí má rẹ̀ fún. Ṣé bó ṣe jókòó ní sí? Ṣé ò tí ì rí èmi fín?
Tó fẹ́ nà dádì mi ni.
Ṣé ò tí ì rí mi fín?
Kí ló nà ọ̀rọ̀ fún?
Orí mi lórí ìdúró.
Bàbá yìí gbàdúrà.
Kí ló fẹ́ ṣe?
Tó o bá ti gbádùn èmi náà, mo lè mú ọ lọ́rùn. Mo ń bọ̀ ní sùúrù, ìjà kan ló bá kì í ṣe jíjà.
Súnmọ́ mi, ìgbàdúrà.
Ìní ṣe sùúrù náà, ìjà kan ló bá kọ́kọ́ jà, á kọ́kọ́ ṣàlàyé ọ̀rọ̀ gbígbà tí ẹ ń ṣe ẹ̀ promo kan ni.
Ṣàlàyé, ó ti ṣàlàyé, ó ti
Àṣẹ àmà roll caption kí ẹ tó ṣò fíìmù, a máa roll caption kí ẹ tó bẹ̀rẹ̀. Ẹ̀hẹ́n, kí ló sọ? Tó o bá lọ pè yára wa, ìlú ọ̀ ìlú ọ̀ ìlú ìyá rẹ̀, ìlú bàbá rẹ̀, bí wọ́n ṣe ní sùúrù, ní sùúrù, má tì mí lu ná.
Bàbá, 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 mo ṣe wò yín látòkè délẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo ti rí pé ìṣẹ́ bá yín múlẹ̀ bẹ́ẹ̀.
Ìṣẹ́ bá ọ múlẹ̀.
Nítorí bí tí ẹ bá ṣe pé ìṣẹ́ bá yín múlẹ̀, ẹ wà mọ̀ jà torí ẹ̀ pa. Ẹ̀pà yín rè ọ̀ya.
Ṣé orí olè sí?
Ẹ̀pà yín rè.
Sórí bó ṣe jẹ ìpàdé. Ògùn ló fẹ́ lù, ògùn ló fẹ́ lù. Tẹ́ ẹ bá lù mí níta níje, wọn bí wọn dá kí wọ́n ṣe òkú yín.
Tí bá ṣe pé ọ̀nà mo máa fò.
Tẹ́ ẹ bá fi lè lù mí, tí mọ́tò bá pa gbogbo ẹbí yín tán, tí mọ́tò bá pa yín tán, ẹ sọ pé kí iṣẹ́ mi tí mo bá kú, wọn gbọ́dọ̀ sìnkú yín, wọn gbọ́dọ̀ sìnkú yín bí mo ṣe wà.
Kí ló tẹ̀ nà? Kí ló tẹ̀ nà? Ẹ wá kúrò, ẹ wá ga, kí ló ń ṣe yín?
Èmi ẹ jàjà bẹ́ẹ̀.
Ẹ ń jàjà wò.
Ẹ́ńjìn tó wà nínú mi dísù ni, dísù èdè àtẹ́tẹ́ ṣiṣẹ́ mọ́ ṣe.
Sídìí.
Níbo tá a bá ti wọlé trespasses náà ń pè é òmòfin òmòfin, wọn wọlé lọ́lùyàn, wọn wọlé tí a bá bí wọ́n da ìpà yín nù.
Ẹ lọ, ẹ lọ. Tẹ̀sẹ̀ wá fẹ́ ṣà.
Ọlọ́run máa dóúnjẹ alẹ́ yín nù, oúnjẹ ọ̀sán yín gan. Ó máa dànù.
Ẹ dúró, mo lọ gòkè wà ní fòrò.
Olórí ibú la máa yọ.
Ìlà kí mo yín ilẹ̀ ń bá káàkiri.
Àwọn ọmọ líle wọ́n ṣe bẹ́bẹ́.
Brotherly.
Àwọn ọmọ líle.
Ẹlẹ́bọ ní ń jorí irú ijó tí mò ń jó ìsorí mi kí n jórí.
Dákẹ́ mi ẹ̀, dákẹ́.
Ń jọ torí torí.
Sórí ẹni tó bá jẹ ló ń ṣẹ̀fẹ̀.
Jẹ́ kó mọ̀.
But nevertheless, no shaking the game. Ó máa mọ̀.
Mọ̀ síra rẹ̀.
Ẹ ti lè rojọ́ ju ẹ̀ṣọ́.
Dákẹ́ kọ́ play nǹkan tó fẹ́ play, ewu ń tiẹ̀.
Ẹ ṣọ́ọ̀bù dáadáa o.
Àgbà tó lómi nínú ìpariwo àgbófìfún ní máa ń dún gbrangbran.
Àwa náà mọ̀ bẹ́ẹ̀, wọ́n kọ́ ló máa sọ fún wa bẹ́ẹ̀.
Alájàsà, mo mọ̀ pé ẹjọ́ sunkún lọ lé ní lọ́la àwọn tó ní ilé ayé. Ẹ̀yin àbúrò mi, gbà lọ mọ́ ìyàmọ̀pọ̀.
Ìyá mọ̀pọ̀ tó dorí kodò tí ò ṣòjé.
Ìbá o ìbá.
Ta lọ, mi máa ń lẹ̀ kí n máa tọ̀ jù. Hello, ọ pé mi pé Súfì kó máa wo.
Ẹ má bínú. Oya, hold on. General market. Last card. Last card. Check up. Mo gbìn ẹ́ débẹ̀.
Má fọ, má fọ, má fọ.
Mo wà pẹ̀lú ẹ.
Má fọ.
Kò sí àmọ́.
Ọkọ̀ jó ni. Mo wà pẹ̀lú ẹ.
Kò yá àmọ́ kò yá àmọ́
kò. Mo máa wòran last ni. Ah, mo wà pẹ̀lú ọmọ ìyá mi 100.
Ó yá, ta lọ.
Mẹ́ sọ fún ayò, mẹ́ sọ fún ayò kọ̀kọ́ ta náà. Ọ tí ìgbowó lé ọ tí ń sọ fún ayò. Ìyá ni ọjọ́ oríran báyìí.
Má gbọ́ ọ pé tó bá ti ń jẹ mí, inú máa ń dùn.
Mo mọ̀ náà.
Alájẹdùnú làwa náà.
Ìwọ má fọ́n tí ẹ o.
Ìran súfì wọn máa fi yín ṣe súyà ní ìlọ bèrè súfì súyà.
Okun ẹ ta nǹkan tó fẹ́ ta ká jẹ́ ṣe kó property jáde ẹ wá ṣá.
Ẹ ti ń fọ́n tọ́ látàárọ̀, mi dẹ̀ sọ̀rọ̀ ẹ má kọ́
Máa kó gbàdúró fún ẹ.
Sufi, ah, máa gbọ́. For your information. No seke o.
Kí ni ń jẹ́ ló ṣe kí?
No, kò sọ́wọ́ àpò ti jẹ́ òun lọlé o.
Ṣókùn máa ń gún gungun tí ò ní níbi wọ́n ti fà á wá ni.
Èmi ò jẹ́ wọ́n ṣé bí la fẹ́ sùn sí.
Ṣé nǹkan máa ń ní bẹ̀rẹ̀ tí ò ní lópin ni? Àwọn fíìmù ò lè ṣe ìbẹ̀rẹ̀ kọ́ mọ́kàn díẹ̀ ndì.
Má yẹ kọ́ ohun àtòkò abalẹ́jẹ́ wa máa gbé amúra mi báyìí o.
Ẹ̀yin lẹ mú kó òfò tọ́ bí yín sí.
Sufi, kí ló ṣe náà?
Ọmọ ìyá mi a ti ń kọ́ mi, owó sì ń lọ.
Ẹran ìyá ni ọ́ o.
Kí ló ṣẹlẹ̀? Ta lọ.
Ṣé àwọn ẹbí yín wọ́n jẹ́ bí wa lówó ni? Tó wá jẹ́ pọ́wọ́ tiẹ̀ ni mo ti ń gbẹ̀san. Ó ń rèé, ó dì.
Kò mú dání.
Ó ń rèé, tún ó dì.
Mú dání.
Last card. Ah, kò tó ní lọ, ṣé wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ ní báyìí? Ta ni ó gbòkú rẹ̀ lọ́wọ́ mi báyìí? Mo mọ̀ ti fẹ́ pọ́ ọmọkùnrin báyìí. Ta ni ó gbòkú rẹ̀ lọ́wọ́ mi báyìí nísìnyí?
Ọmọ bá play tí ó wà mí ni.
Ṣé bẹ́yìn lẹ tẹ̀lé òun wá?
Tó ló kàn play.
Ẹ lọ́ bá ń pé Tóyìn báyìí kù tí ó fa òkú rẹ̀ kúrò lábẹ́ mi.
Tóyìn kọ́ ẹni ọlá ni.
Ooo, yá last card. Ah, àánú ọmọkùnrin yìí.
Mo dẹ̀ play náà, ìwọ ni wèrè gan.
Check up, check up. Ah, àní mo àánú rẹ̀ ń ṣe mí.
Oya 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 má.
Ah,
Sufi, ọmọ ìta Sufi.
Orú ti ń mú mi o.
Yá lọ ilé ya, ilé ya o.
Kẹ́ lọ síbo?
Àpákú fọ ilé ya.
Kẹ́ lọ síbo?
Kí ló dé? Ṣé mo jẹ́ran àgbò tẹ́ fẹ́ pa ni?
Ṣọ́ọ̀tì dìde ni.
Àwọn olùfẹ́ dìde. Nígbà tí kò fẹ́ pa yín.
Àìgbọ́ kolokolo ajálájà ń kolo àfi dùgbẹ́. Mo ti fẹ́ pa ọ́.
Ó ń pọ̀fọ̀ kí ṣẹlẹ̀?
Kì í sọ fọ àánú rẹ̀ ń ṣe mí.
Ní pé.
Bó o ṣe pariwo pé mú ọ̀hún. Ọkàn mi wá sọ pé ah, nǹkan kan ti ń bàjẹ́ láti ìtìrí ọ̀rẹ́. Ọkàn mi ní sékèdì rọ̀lẹ́. Káyọ̀ ọmọ bá bàjẹ́ pátápátá.
Kí ló wí?
Kó kí n sékèdì rọ̀lẹ́.
Ẹ ṣe kí ni?
Ṣé mo sọ fún ẹ pé no seke?
Kí ni ń jábẹ̀? Ṣé nǹkan mọ́ níbẹ̀rẹ̀ tí èlò Kọ́ parẹ́.
kan fẹ́ bá ti yá ẹ jẹ́. Máa gún yá ẹ.
Ọ̀gbẹ́ni.
Máa gún yá ẹ. Ẹnìbọ̀.
Kí ni?
Máa sọ ẹ ilẹ̀.
Ẹbí sùúrù.
Máa kú kí ló.
Máa èyí sì máa wọ̀ yín ràn ẹ fẹ́ gúnyàn kí lójú, kí ló ṣẹlẹ̀? Ẹ lè pààyàn sí bíbélì tèmi.
Dákẹ́jà rẹ̀, ṣó gbọ́n tó sọ ni?
Nìkẹ́ni.
No seke, no seke, ṣó gbọ́ ni? Kò pọ̀ létí ẹ̀ ni.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jáde kí wọ́n fọ́n tọ́ bí ó wárápá. Ẹ dúró náà kí irun orí tí yín tó sún sẹ́yìn bí ọjà ẹ̀dẹ. Imú rẹ̀ lórí kọ̀rùkọ̀rù bí ọ̀sẹ̀ ìsì ẹ̀yìn. Ṣé wàáyàn sí mi mi lọ́rùn bí ni?
Ẹni sùúrù.
Bẹ́ẹ̀ sì tẹ̀lé kí ló ṣẹlẹ̀ gángan?
Ṣé wàá bẹ́ẹ̀ ni ní kọ́ọ̀tì àmọ́ kò no seke. Ìyá wa jẹ.
Wàá fi máa lọlé.
Wàá fi máa lọlé.
Ọ̀gbẹ́ni tí lọ́jọ́ ń jẹ́rọ tèmi.
Ẹ wọ
Ọ̀gbẹ́ni jẹ́rọ tèmi.
Ẹ ní sùúrù òde.
Yìí ní sọmọ ìyá mi lè gbẹ ìjà rẹ, orí ẹ ti yí ni. Òun lọlé, òun lọ, ibi ló ń lọ.
Gbẹ́ni jẹ́ ń sọ tẹnu mi jọ.
Apá, kí ló ṣẹlẹ̀?
Ayi.
Jọ́mọ̀.
Ayi.
Jọ́mọ̀.
Ẹ ṣe o. Wọ́n lọ́mọ líle àdúgbò kan làwọn. Táwọn fẹ́ bọ́mọ àdúgbò ìtaka. Ẹ rí mi pé mo jáde tán. Káwọn aráyé má bàa rí tán. Wọ́n wá mú wọn sọ́wọ́ ẹ̀jẹ̀, wọn wá gbẹmọ́ lọ. Ẹ wá ń bá mi wíwó tòwórò. Ṣé nǹkan mọ́ níbẹ̀rẹ̀ tí ò ní ní díẹ̀ ndì? Ẹ wá sọ pé ìyá wèrè kẹfẹ́ gómi kì. Sọ́ọ̀mọ́ mi sá. Ọ̀gbẹ́ni dákẹ́.
Ẹ sùn.
Lọ́jọ́ bá
Máa gbọ́ ìjà ń lò wá jábọ̀ àbójá wèrè.
Ọ̀gbẹ́ni mò ń sọ̀rọ̀, ìwọ náà fẹ́ máa sọ tiẹ̀. Tójò bá rọ ìrìí sẹ́, sọ fẹ́ pàṣán ayé ni. Ọ̀gbẹ́ni ọmọ líle inú pàṣẹ dà ní mí o. Wọ́n sì lè dà mí nù bẹ́ẹ̀. Tí ẹ bá gbọ́ ẹ̀bùn kọlọ́fà, ẹ̀bùn kọlọ́fà, ẹ̀bùn kọlọ́fà. Ọ̀gbẹ́ni tó bá já fọlọ́bà kí mẹ́ o, ọmọ sáré tí ọlọ́fà ni.
Ẹ Sufi.
Orí ẹ ti yí, wàá jẹlẹ o.
Èmi ló ń bá sọ.
Wàá wo 6 feet o.
Òjèrè.
Èmi ò ráyè o.
Òjèrè.
Ẹ máa jà bí tí mo wọ̀ Ní sùúrù.
Èmi ò ráyè o. Wàá wo 6 feet o.
Òjèrè. Gbé kí ni wọ́n òjèrè. Òjèrè.
Jẹ́ kó bọ́jọ́. Bójá.
Òjèrè.
Àbórí ẹ ti yí ni.
Òjèrè.
Àbórí ẹ ti yí ni.
Òjèrè.
Orí ẹ ti
Ọ̀gbẹ́ni. Ẹ bọ́ kọlọ́fà, ẹ bọ́ kọlọ́fà, ẹ bọ́ kọlọ́fà.
A máa kọ́ ní ká má fọ àwọn ìyá mi, má fọ, má fọ, kó ní fọ́kọ̀. Àwọn oṣù síbẹ̀ náà.
Mi sùn.
Dìde dìde, má fọ, a máa mú wọn.
Lámọ̀ pé ẹ fẹ́ wàhálà, ẹ fẹ́ ogun, ọmọ àbí bàbá ẹ bí ẹkún ọ jáde, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ ni, bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Kí ló ṣe é tó rude by? Nígbà tó ti kọ́kọ́ jọ òòjọ́ mọ́là, òòjọ́ Fúlàní, you are not black, you are not yellow, ó kàn wà confused ní colour. Nígbà tó dúró sí báyìí, òun sọ̀rọ̀, container jábọ́ sórí ẹ̀ lé, ó affect brain tọ̀dọ̀ tiẹ̀. Ṣé ò lẹ́kọ̀ọ́ ìbánisọ̀rọ̀ rárá ni?
A ló tún fa etí fẹ́mi.
Gbogbo ẹ̀ ni mò ń rí náà. Wọ́n bí ọ pé kí ló ṣẹlẹ̀, ó explain, òun threatening, this is a threat to life. Kí ló ṣẹlẹ̀?
Ṣẹ́yìn orí kan tó ṣe tọmọ yín ṣe fún ọ̀rẹ́ mi ni? Ṣẹ́yìn orí ni?
Ẹ ṣé daddy wa, àgbà yín adalẹ̀.
Àmín ó jàre.
Àmín.
Ẹ ṣé, ẹ kú ìyálẹ̀ta, ẹ pẹ̀lẹ́. Mọ́tò kú nígbà yín lọ́jọ́ Monday. Ìjọ tẹ́lẹ̀dá yín bá gbà ní. Ṣé ẹ rí àlè ríru yín nínú ọ̀rọ̀ yìí ká ní àrà gbàlagbà. Daddy wa, ẹ kúkú mọ bẹ́ẹ̀sì tèmi wípé ó gbolè, ó gbọ̀lẹ̀, ó ń gbà ń fẹ́wọ́. Ibẹ̀ làwọn ọmọ yín àtàwọn brothers yìí kúkú wà tó ti ń play game.
Wọ́n ṣe game. Game TikTok àbẹ̀wò.
Bẹ́ẹ̀ ni, keep tapping, keep tapping na so òun ló ń ṣe lọ́wọ́ làwọn ọmọ yín bá gbé fóònù. Wọ́n ti wá jalè o.
Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan ni mo gbà kéèyàn fò lè lọ́mọ mi. Níjọ́ ti bímọ sí wọn ọ̀nà rírí ọmọ mi jalè. Àwọn ọmọ mi ò ń jalè o. Wọ́n lè ṣèpátá, ẹ lè sọ fún mi pé ọmọ mi ṣèpátá, ṣùgbọ́n o lè.
Kí wá ni wọ́n ń fẹ́ wọ́ ni.
Ṣé wọ́n ń ṣúbì ni?
Ó dáa.
Àwọn ṣe rí, no phone or no phone nìkan ni issue. Tẹ bá wo orí mi. Ṣé ó kọ̀ wọ́n lẹ́dàá mi kí n dé bandage mọ́ rí? Ara information. Àwọn that same guy ọmọ yín tẹ bí, òun gangan, obìnrin yẹn, òun gangan ló fún mi ní head boot. Imagine.
Ṣé rí báwọn?
Àmì ìṣẹ̀fẹ̀ cause domestic foul, ó yẹ kí n nà pa ni. Nǹkan tó wá dùn mí jù bẹ́ẹ̀ ni wípé iPhone 14 Pro Max tó gbé, ẹjọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi provide wọn.
Ẹ provide wọn nítorí pé ọlọ́pàá kó everybody o, ọlọ́pàá kó everybody ń bí lónìí o.
Mo ní ọmọ sọ pé àwọn ọmọ mi jalè mọ́. Mo lọ ti jí yín ní fóònù, ọmọ mi ò ń jalè. Wọ́n ń jalè, ta ló fẹ́ fi jọ? Ìyá náà fẹ́ fi jọ ni àbí bàbá náà fẹ́ fi jọ?
Àwọn oníyúgọ̀ ayé yìí ti bàjẹ́.
Ẹ mẹ́ dúró, ẹ mẹ́.
Ẹ má dúró.
Wá wá, ẹ wá, ẹ wá, ìyá wa, ẹ wá, ẹ jẹ́ àríra. Ṣe rí, tí èèyàn bá ń bá èèyàn sọ̀rọ̀ tọ̀rọ̀ tí ò bá kí ń dìjà, ẹ jẹ́ ká bára wa sọ. Ṣé èyí tí wọ́n sọ pé àwọn ọmọ yìí ń ṣe ṣó dáa? Ṣe pé nígbà tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, tí wọ́n sọ̀rọ̀ pé wọ́n jalè nǹkan kan, mi ò dá sí i, because mo mọ̀ pé ó possible kí wọ́n ṣe ọmọ tó bá ti ya wèrè, tó bá burú, tó ń ṣe bí olòṣì bẹ́ẹ̀, ó máa mú lè mọ̀, because those are the instruments of hooligans.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ tó burú tó yà pátá ọ̀tọ̀ ni, olè ó dá dúró tiẹ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Àwọn ọmọ mi ò kí ń jalè ni mo sọ fún wọn yẹn.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tá a wá bí ọmọ mẹ́ta, mo tiẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn méjì tí Ọlọ́run jẹ́ kí wọ́n dúró sí ibàyìí, àwọn gan kò yẹ káwọn eléyìí gan kí wọ́n jẹ́ ọmọ tèmi máa bí, tí bá ṣe pé olórí ibú olóṣó tó gbé oyún tó yẹ kó jóyún first born mi lọ ti pẹ́ tí mi ò rí nìsín. Àwa mánéjà àwọn eléyìí náà kún ọ bí ọmọ wèrè lè kúrú tí ibẹ̀ yẹn gùn wọn ò jọ mí. Tí bá ṣe ọmọ alálùbáríkà tó lóun jẹ́ kó jẹ́ àkọ́bí tó máa ń múnú mi dùn, àwọn ọmọ yìí, ọmọ wọlé ìyá bú sẹ́kúnlẹ̀ ilé.
Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí ránṣẹ́, àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rí pè, ṣé ẹ lè pè tèkó báyìí ń sìn kẹ́ni kó máa bọ̀?
Ṣé ọmọ kò jọ yá kò jọ Kò jọ yá kò jọ bàbá yìí.
Mo rí Ọlọ́run. Eléyìí ò jọ ìyá kò jọ bàbá.
Taná jọ?
Èyí tó apá ìyẹn jẹ bọ̀dá yín làṣìṣì ní agbolé yín lọ́sùn.
Ọmọ yìí mọ̀ tán.
Táwọn wá.
Táwọn wá.
Táwọn wá. Ṣé kò já àbí ẹ fẹ́ rán yín létí ìbànújẹ́ ọ̀rọ̀?
Ta ló jọ?
Ìgbà tí ìyá tó bí ìyá yín síwájú ìyá yín kú, òun ni mo bí. Òun ni ìyá tó bí ìyá yín ṣe sọ ní táwọn wá.
Tí wọ́n bá tiẹ̀ ti bímọ, àwọn ọmọ kan wà tí wọ́n ti bímọ tó bá ti ń jẹ́ táwọn wá, tí wọ́n ti ń jẹ́ mo jèrè kíní kan bóólúwa ti fẹ́, àwọn ọmọ burúkú ni.
Ẹ̀yin náà mọ̀.
Ṣé lè táwa yìí, táwa yìí.
lọ́mọ ọmọ burúkú Nígbà tó bá mú oúnjẹ wálé fún yín, ẹ̀ mọ̀ ìwọ̀nba tó ń mú wálé tẹ̀ fi ń jẹ tẹ́ ẹ̀ ń rí jẹ, òun ló jẹ́ ká máa sọ̀rọ̀ pọ́mọ kọ́ ni wọ́n.
Wọn tí mò ń jẹ wọn mú dààmú wá. Ṣé ìdààmú làwọn máa jẹ kó oúnjẹ tó dé?
Béèyàn bá ọmọ bá dààmú èèyàn, á tún padà jọ ọ̀rọ̀ gbẹ̀yìn ni. Ẹ̀yin ò tiẹ̀ mórí Ọlọ́run. Àwọn ọmọ tèmi ò jalè, wọ́n ń ṣòlè.
Wow. Tí máa sọ fún pé inú mi ò dùn, irọ́ ni mo pa. I am highly impressed.
Yeah, you guys impressed me so much. And I would like to say a very big thank you to you all.
You're welcome, sir. You're welcome, sir. Yes, sir. Ẹ wo, èèyàn kì í dúpẹ́ ara ẹni, sir. Ṣé rí, we've already promised you to give you our best, sir. And I think with the results, it shows that we've done our work.
Yes, of course, you really did well. And you guys wowed me.
Congratulations, sir. More wins to you.
More wins to me?
Yes.
I know, this is a win for all. It's a big congratulations to all of us. And in fact, tí mi ò bá ní parọ́, contract yẹn ó mean a lot to me. And ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ká fi lè ká fi ṣe òpin. Yes, please, let's deliver more diligently. Ṣe ẹ jẹ́ ká múṣẹ́ wa bí iṣẹ́ so that we can win more. And I believe you guys will do well this time again.
Okay, sir, we will relent, sir. It's a promise.
Is that a promise?
Yeah, it is.
Okay, good. Well, this calls for celebration. But in the meantime, ẹ jẹ́ ká padà sọ́fíìsì at least. Let's knock off for the day before we know what next to do. Ká parí iṣẹ́ yìí.
All right, okay, thank you, sir.
Yeah, you're welcome.
Ẹ fi ṣe iṣẹ́ lóògùn ṣe, sir. Yes, sir.
Yeah, thank you. Wow. This is a big win for us.
Wins yẹn pọ̀.
Ah, it's God's doing.
Ọlọ́run ló rí lè ṣe because ó lágbára gan.
Ah, it's God's doing anyway.
Babe, ọ̀ tí gbóúnjẹ yẹn wà náà.
Trust me now, mi ò ṣe máa ná bíbá ẹ̀, wọ́n máa gbóúnjẹ yẹn wá, má worry.
Táwọn tilẹ̀ lè jẹun kó tó lọ.
Èmi?
Yeah.
Ah, irọ́ o, mo gbọ́dọ̀ jẹ dinner tí n bá délé. Yeah.
Mr. Pẹ́.
Yes.
Table la wà náà, tẹ́ bá jẹ dinner ẹ máa délé máa sọ fún ìyàwó yín pé you're fine.
And
Wins yín là ń celebrate.
Thank you very much. And I know we are celebrating my wins, but mo lè jẹ dinner níta because dinner mi ní process. Tí n bá jẹun tán, yes, Alorin Herbals òní máa fi ń support ẹ̀. Their detox tea, digestive tea, and some other things.
Yeah, you told me about that. Mo dẹ̀ ló gan, ó dẹ̀ ṣiṣẹ́ dáadáa.
Èmi náà ti gbọ́n pa wọn. Ti gbọ́n pa wọn. Ẹ báyìí, èmi fi pé ká jẹ́ kó tètè máa lọlé. Torí tí ò bá tètè lọlé, OPC nìyàwó ẹ̀ o. Ó máa kúnlẹ̀ àkàrà sókè ni.
A gbé TV sórí.
What's that one?
A wá nà bí ẹni nà bàrà.
Stop it now. Ẹ ti fẹ́ máa fi mí pa and I'm not liking this, please.
Ọ̀rẹ́ mi, the finest.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ jàre.
Ah, ẹrú obìnrin one of Africa.
Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀, babes, I'm leaving here.
Okay.
We'll see you again. Thank you.
Ẹ lọ jẹ oúnjẹ ilé, bó níyọ̀ kò níyọ̀, ẹ máa jẹ́ bẹ́ẹ̀.
Thank you very much. Stop it, jọ̀ọ́. Later. Eh? See you. Bye bye. Díẹ̀ Kúnlé, oúnjẹ mi dà?
Oúnjẹ ńkọ́? Ṣojú ò ṣọ̀nà fún ẹni.
Ìgbà tí mo wọlé, mo check kitchen, kò sóúnjẹ, kò dẹ̀ sóúnjẹ lórí dining.
Mo dẹ̀ feel pé mo deserve dinner nílé ìlàlẹ̀.
So ìgbà tó ti wá check gbogbo àgbáyé tó rò oúnjẹ kankan bẹ́ẹ̀, kí ló wá ń lọ èmi ní fún pọ̀ fún? Huh?
Jọ, ṣó lè fún mi ní one good reason tó fi prepare dinner fún mi lálẹ́?
One reason tí mi ò fi prepare dinner fún ẹ?
Yes, please.
Well, mi ò sí ní mood.
O ò sí ní mood?
Yes, mi ò sí ní mood láti ṣe wàhálà kankan.
Really?
Yes.
Okay.
Iṣan láti inú iṣan ara mi. Má jẹ́ ń ṣìfẹ́ o, má jẹ́ ń ṣìyàn. Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀ yé. Má jẹ́ ń ṣìfẹ́ o, má jẹ́ ń ṣìyàn. Ìwọ orí mi. Aya rere, aya rere, aya rere ni mo
Báwo ni? O ti ṣe tán ni?
Yes, I'm fine. Mo lọ sọ́fíìsì.
Ó ń lọ sọ́fíìsì kẹ̀? Ah, torí tí ẹni mo ṣe ti ń dáná látàárọ̀ náà. Ṣé wàá sáré jẹun kó tó máa lọ?
Ah, no, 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 no. Mo ti pẹ́ already because I have to be in the office as quickly as possible.
Mo ti pẹ́ bíi ti báwo? Ìṣẹ́jú mélòó ló fẹ́ fi jẹ oúnjẹ tí mo sè? Mo ti wà nínú kíchìn látẹ̀kọ́ tí mo ti ń dáná fún ẹ náà.
Ah, no, listen to me. Mo ní pé mo ti pẹ́. I have to be in the office.
Ah, you have to be in the office. Òṣìwò ló ń pariwo? Kí ló dé tó ṣe ya alábùkù báyìí? Ah, kí ló dé tó ṣe ya alábùkù, tó ṣe ya ilé tẹ̀ báyìí? Ìwòye alẹ́ àná tó dé tí mi ò dáná lẹ̀ fún ẹ, ó bẹ̀rẹ̀ sí gbó bí ajá, ó ṣe bí bulldog. Nítorí ìyẹn ni mo ṣe wò pé òkè kí n tètè dáná fún ẹ láàárọ̀ kó má bàa fi empty stomach lọ síbi iṣẹ́. O tún wá sọ wípé I have to be in the office. Ṣé gbogbo wàhálà tèmi wà ṣe látàárọ̀, ṣé kó wá waste?
Ṣé nǹkan tí mò ń sọ ò yé ẹni? Mo sọ fún ẹ pé mo ti pẹ́. Ah, and I have to be in the office. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Keep it for me. Tí mo bá dé, o máa microwave ẹ̀ fún mi. I have to go.
Excuse me, àlàyé, kí ló ṣe? Ó má gara gan. Kí ló mú ẹ gan-an?
Why are you so violent? Kí ló ń ṣe ẹ́ náà?
Ẹ kí ló ń ṣe wọ́n náà? Ah, ṣé torí o ti kó ṣọdá páàdì sínú súùtù ní ìsìn oríṣẹ́ torí ẹ̀ ló ṣe wá ń gara sí mi? Àní mo dáná fún ẹ kó wá jẹun, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe gàlégàlé. Kí ló ṣẹlẹ̀? Ah, àlàyé, ṣe fẹ́ gbọ́? Ó máa jẹ oúnjẹ yẹn o, ó máa jẹ́ kó tó kúrò nínú ilé yìí o, ó máa jẹ́.
Take it easy, please. So what do you have for me for breakfast?
Ẹ̀bà ni.
Ẹ̀bà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀bà bíi ti báwo?
Ẹ̀bà àti ilá ni. Ẹ̀bà olórúkọ méjì, ẹ̀bà lẹ̀bà ń jẹ́. Ṣé bà ní type ni? Ẹ̀bà àti ilá òun ni mo sè fún ẹ láàárọ̀ ẹ̀ kó lè jẹ. Torí mo wò ó pé òkè o ò jẹun sùn lálẹ́ àná. Gbogbo aràn inú ẹ, gbogbo wọn, ebi tí máa máa pa wọ́n, tí máa máa ṣe wọ́n ràn wọ́n nínú ikùn ẹ. Wọ́n dẹ̀ máa need solid food. Torí mo mọ̀ pé bó ṣe ń dààmú lọ yìí, o lè má jẹun tó máa fi dé. O kàn ń dààmú, kàn ń fòrò kiri inú ayé àmọ́ kókó ẹ̀. Ó ní mo ṣe wò pé òkè kí n fún ẹ lóúnjẹ gidi táwọn aràn inú ẹ̀ tó máa lè rí nǹkan dìrọ̀ mọ́ títí o máa fi dé lálẹ́. Ó ní mo ṣe tẹ̀ bá fún ẹ.
My dear, this thing is called breakfast. Oúnjẹ tó light ló yẹ kó prepare. Why ẹ̀bà? That would be too heavy for me.
Ẹ mo tẹ́ light.
No, I cannot eat it.
Àlàyé, farabalẹ̀.
Ṣé wàá fẹ́ gbọ́? Ebi ò pa mí and I have to be on my way to the office now. Ṣó gbọ́?
Ṣé Faransé ló ń sọ jáde lẹ́nu? Mo rò pé lè ṣe èrè ṣá. Mo rò pé o sírí ṣá. Ọ̀gbẹ́ni, padà wá sí bíbá ìjà rẹ̀, àbọ̀ lórí burúkú lélẹ́yìí ni. Mo ṣe wàhálà látàárọ̀ fún ẹ. O wá sọ fún mi pé o ń fèrè fọ̀. Ṣé fèrè fọ̀ ọ̀run ni àbí táyé?
Táì ló ń fà mọ́ mi lọ́rùn yìí.
Ẹ mò ń fà mọ́ ẹ lọ́rùn ni. Ó dàbẹ̀ ni pé o ò níbi lọ lẹ́ni. Ó mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ mí lánàá kó tó dé ni o. Ó mọ̀ wípé wàhálà ó rọ̀ mí lọ́rùn. Torí tó bá jẹ́ wípé o complain lálẹ́ àná, ṣó mọ̀ pé mo lè má bother láti dáná fún ẹ láàárọ̀ ẹ̀? Bọ̀ torí o dé lánàá, ó bẹ̀rẹ̀ sí í ṣe bulldog, ó ṣe bí bulldog torí pé mi ò dáná lẹ̀ fún ẹ. Mo wá bọ́ sí kíchìn látàárọ̀, mò ń dààmú, mò ń fọ̀rọ̀ nínú kíchìn yẹn. Ó wá sọ wípé wọn ò ní jẹun kó tó lọ.
Ó ní pé kó strangle mi náà, o ti ń fa táì mọ́ mi lọ́rùn.
Ọ̀dẹ̀ màlélẹ́ kẹ̀, mò ń fún ẹ lọ́rùn pa lọ, onímọ̀ ń strangle ẹ. Ó gbọ́fẹ̀ẹ́ ni. Ó gbẹ́ náà ni.
Take it easy. Let's go to the dining. Take it easy, please, please.
Ó máa jẹ́.
It's okay, it's okay.
Gbọ̀ntẹ̀lẹ́ mi ká lọ jàre.
Má jẹ́ ṣìfẹ́
Náà kò ṣe.
Má jẹ́ ṣìyàn.
Jòkó níbẹ̀.
Ẹlẹ́dàá mi, mo bẹ̀bẹ̀.
Jòkó níbẹ̀.
Yé. Má jẹ́ ṣìfẹ́ o, má jẹ́ ṣìyàn.
Ah, there are better ways to go about it now. Tó bá yẹ pé bó ṣe fẹ́ ká ṣe náà nìyẹn, but I feel that there are better ways to go about it. Gbogbo nǹkan náà kọ́ ní sùúrù ń dùn, gbogbo nǹkan náà kọ́ ní ìjà ń parí. So.
Aya rere, aya rere, aya rere.
Ok, ó mọ tó ṣẹlẹ̀. Jáde ká ṣe bí mi ṣe sọ yẹn, but jẹ́ ká sọ̀rọ̀ later, máa pè padà ṣùtúbọ̀. Máa pè ó ṣe.
Kí ló dé? Kí ló ṣe tójú ẹ̀kọ́ rẹ wọ lọ́wọ́ báyìí?
Mami, I am fed up. Rinsola fẹ́ pa mí.
Pa ẹ́? Ah, ah, orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí mi fojú sunkún ọmọ. Ẹlẹ́dàá mi báyìí ò ní jẹ́ kí n fi ọwọ́ mi kí n fi gbọ́mọ sí. Kí ló dé?
Sherry, mami, truth be told, I cannot cope again. Every day ni lady fi ń yọ mí lẹ́nu. Eh? Every day ló fi ń yọ mí lẹ́nu, as in, like, I can't even find my peace. Ṣé mo fẹ́ máa bá lọ lélẹ̀? I'm not enjoying my togetherness with her any longer.
Sùúrù náà ló máa ní. Eh? Sùúrù ló máa ní, but then, oh, tí ò bá sí nǹkan tó dé tó ní kó wá rọrùn. Eh? Kí ló fi wá tó dọ̀rọ̀ onídọ̀tí yẹn in the first place? Bó kí la fẹ́ bọ́ lóun fà? Gbogbo gàrí tọ́lọ́run bá ti dà sí wa lágbádá ká máa yán ni. Kò sára kankan tá fẹ́ dá. Kò sára tá fẹ́ dá. But I will just advise that you take it easy. I understand though. I understand you quite well that marriage is meant to be enjoyed and not to be endured. But tó bá ti dójú ẹ̀ báyìí, ìkọ̀ọ̀kan báyìí la máa yẹsẹ̀ lẹ́kọ̀ọ́.
Mami, you keep telling me to endure. Ṣé bí mo ṣe máa máa bá lọ lélẹ́yìí? Ẹ dẹ̀ mọ̀ wípé health mi ò gbé gbogbo nǹkan tí lady yìí fi ojú mi rí. I can't continue like this. Eh? Kó má lọ di wípé ọ̀rọ̀ yìí máa já síbi tá a lè rò ó. I am fed up.
You see, this is the problem I have with you. Because ṣé threat ni kí n pè léyìn ni àbí kí ni? Kí ló mú ọ̀rọ̀ máa já síbi tá ìlérò wà? Kí ló fẹ́ múrù yẹn wá? Ọ̀rọ̀ kọ́kọ́ lè já síbi tí tá a lérò kankan. Sùúrù ni, and I promise you she will change. She will change. It's a matter of one step at a time. Ọlọ́run á kó sínú.
Mommy, She will change.
Eh? Ọkọ mi, she will change. Tó bá wá kọ̀ tó ní òun ò nígbà kan Ọlọ́run kó sí mi inú ábèbí náà ń gbé. Tó bá lórí òun yìí, ìwọ náà mọ orú ìyà tó ní. Tó bá náà ò ní gbà lógì, àfọlẹ́kọ̀ọ́rọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, tó bá náà ò ní wọn kú, èmi kò ní gbà láàbọ̀ fún. Ó dẹ́ni tó bẹ̀rẹ̀ pé òun mọ̀ ìyà tó ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló gbé, kí ló ń gbé tó ń gbé?
She will change.
She will. Ó náà ṣe bó mọ̀ ìyà tó ní. She will. She will. Ah, bó jẹ́ kí hypnotize ẹ̀ ní, she will. Ní kíni ta ló ń bá ṣeré? Ọ kébì kì í bá ṣeré ọwọ́. Tó bá ti dọ̀rọ̀ ọlọ́mọdé wèrè ọlọ́mọ ni mímí fọ̀rọ̀ ọmọ mi ṣeré o. Sọ á bá mi bẹ̀ tó bá sọ pé orí òun ò pè. Àkílódé, who is she gan? Who is she by the way and by the bush? Kí ló kó sí? Ọ̀rẹ́ wo ló ṣe náà tí ọkọ̀ òṣèré tó fẹ́ pa mí lọ́mọ, tó fẹ́ yọ, kó lè tẹ̀ lè rí ẹ pa.
Àgbélébú ẹni kò ṣe é sá fún. Òjijì ẹni tẹ̀rí yẹn kò ṣe é sá fún. Má gbé o, má gbé.
Fọlá, welcome.
Kí ló ṣe tí mo fi ṣílẹ̀kùn wọlé, stood for some seconds, ó jókòó, ó mọ̀ pé mo débi báyìí àfìgbà tí mo tó tap table? Kí ló ṣe? What is wrong with you?
Fọlá, ṣé kí n má parọ́ fún ẹ? Inú mi ò dùn.
Why? Is it about your business?
No, my business is moving fine.
So what then is the problem?
Fọlá, ṣé kí n sọ tòótọ́ fún ẹ, ìyàwó mi ni. Yeah, Derinsola has been a pain in my throat. Rinsola fẹ́ pa mí. To be very honest with you, I am not enjoying my togetherness with her any longer.
So,
Mi dẹ̀ mọ nǹkan tí mo lè ṣe.
Were you expecting enjoyment? Of all the women in this whole world, Rinsola ló fẹ́. I told you that time pé èmi ò rí ọmọ ìbí ọmọ tó lè ṣe ẹ lóore. Mi ò rí ọmọ ìbí ọmọ, mi ò rí bí ọmọ tó máa fún ẹ ní fọkànbalẹ̀. But you didn't listen.
Fọlá.
Yes?
Kò lè yé ẹ, èmi nìkan ló yé.
Ọmọ pé mo dump náà. Mi ò lọ́pọlọ. Èèyàn tí ò bá dẹ̀ lọ́pọlọ, ọ̀rọ̀ ò kì í yé. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ brilliant, ẹ wà intelligent. Bóyá kẹ́ ẹ láyé wa, àwa tá a lọ́pọlọ.
Fọlá, you cannot help me.
Why can't I help you?
I cannot help myself. My mom can't help me. No one can.
So your situation now, it has no solution. It's irredeemable. Is that what you are saying?
Èmi nìkan ló yé.
That makes you hopeless. Fara ẹ lẹ́ẹ̀kan help ẹ.
I still repeat the statement. You can't understand.
You are a narcissist, so what do I expect?
How?
We need to help him before he runs mad.
Ṣó lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Sórí ọ̀rẹ́ mi tí mo mọ̀, mi ò rí inú mood báyìí rí. Mo dẹ̀ ti mọ̀ sí ìtọ́jọ́ mẹ́ta. The only thing with him is he's too secretive.
Ẹ gbogbo alámọ̀ yẹn. Gbogbo alámọ̀ yẹn.
He's going through a lot. Mi ò rí nírú mood báyìí rí. He's unhappy. It's just too sad.
Kí ló fi pé ká ṣe? Ní àbá tèmi o, èmi fi pé káwọ́ mọ́ra ká cancel ẹ̀. Yeah, àbí kí ló fi? Ọ̀rẹ́ máa ń sún mi. Wọ́n máa sọ nǹkan tó serious, wọ́n máa dà sáwádà.
Pẹ̀lẹ́, Mr. Cancelo.
Kí ló fẹ́ ká sọ? Kí ló fẹ́ ká ṣe?
Alágbèrè fẹ́ cancel.
Ọ̀rẹ́ ò yé mi mọ́ o, ó ti dàrú báyìí o.
Okay, fine. I'm serious.
Oh, serious?
No, I'm serious now. I'm serious now.
Ó yá.
I'm just, mo kàn wá concern nípa ẹ̀. Ó mọ̀ pé ìjọ́ tí mo ti mọ̀ pé àṣírí náà ni. At a point, okay, ìgbà táwọn kọ́ pàdé, máa ń sọ gbogbo nǹkan tí mo ń go through fún un. Máa ní pé okay, I'm going through this, mo fẹ́ lọ ṣe nǹkan báyìí, mo fẹ́ ṣe nǹkan báyìí. Mo lè kọ́ wà pé tí wọ́n bá ń sọ tiẹ̀ fún un, kò ní sọ tiẹ̀ fún ẹ. Torí bá ń fọ ọpẹ́, bí mo orientation tó ní, torí bá ń fọ, tó bá bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe kí ló ṣe odi orí mú, ó lè ní no, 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 I'm okay, I'm fine. Bóyá ó fi pé ayé kan ń ṣe òun, bóyá family wọn, bóyá wọ́n wà paranoid ni, paranoia and worry bọ̀bọ̀ yẹn kò lè jẹ́wọ́ anything tó bá ń ṣe. Now you keep saying you can't understand, kò lè yẹ, kò lè yẹ, bẹ́ẹ̀ ni pé àwa tá à ń béèrè lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ ni pé orí wa ò pé, bẹ́ẹ̀ ni pé ọpọlọ wa ò pé láti mọ nǹkan tó ń ṣe.
Ó ti ń sọ yẹn ti pẹ́ náà.
Mo kó tí ń sọ tipẹ́, but that is a problem. Èèyàn tí wọ́n ní jẹ́wọ́ ọ̀bùn ẹ kò lè rẹ́ni dáṣọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni Yorùbá sọ.
Ọpẹ́ ò jẹ́wọ́ ọ̀bùn ẹ̀ rí. Okay, you keep saying your wife is giving you problem, but then kí ni problem, kí ni nǹkan tó ń fa problem yìí, o ò lè jẹ́wọ́ ẹ̀ fún wa.
Okay, now nǹkan tí mo rò lélẹ̀, tó bá débì, ó rántí pé mo sọ nǹkan lẹ́ẹ̀kan, mo sọ pé ká wọ mọ́ra ká cancel ẹ̀. Tá a bá wọ mọ́ra débì tó ti lè dọ́dọ̀ ti wá, a máa fọ́ sọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀.
Àbí kára ọlọ́tí o.
Ọmọ ọlọ́mọ mu tí o dẹ̀ mọ̀ o.
Kò ní mọ tí kò tí ẹni mímọ kó tó ṣe tí ò mọ tí.
Ok, mo ní feeling pé tó bá débì tó dọ́dọ̀ tí wá ń bí, a máa fọ́ sọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀. Ó yẹ kó work, ó yẹ kó work.
Ọpẹ́, man, I'm tired. Kò sáà ń sọmọ ìyá mi, but it's just, I'm just concerned anyway.
Ọ̀rẹ́ ta ti ń bá bọ̀ tó jọ mẹ́ta o, ó ti dánmọ̀ ìyá o. Ah, ó ti dánmọ̀ ìyá o, a gbọ́dọ̀ máa wòran báyìí
But you should open up now. Ṣé bí wọ́n máa ń jẹ́wọ́ nǹkan tó bá ń ṣe é fún mi, máa ń jẹ́wọ́ fún ẹ now. Why, why, why?
Different background là ní.
Background orí burúkú ló nìyẹn o. Tí o lè jẹ́wọ́ nǹkan tó ń ṣe.
Ìwọ ìlàsàn wá díẹ̀ ni, kò sí nǹkan tó fẹ́ yẹ sí i.
Even my mom cannot help me. What kind of stupid statement is that?
Ìyẹn pẹpẹ ò yẹ pọ̀.
Ìwọ ò lè help me. Ẹnìkan kò lè help me. Even my own mother cannot help me. Very daft, very nonsensical, very dumb statement.
Ọgbọ́n náà la fi wọ dọ́dọ̀ tiwa. Tó bá ti dọ́dọ̀ tiwa, solution ti dé. Ó ti lọ.
Fine.
Daddy, tell me more about Chelsea, because I know you're a Chelsea fan.
Oh, yes. I've been a Chelsea fan since the days of Celeste Babayaro. Yeah. He was a Nigerian football legend, Super Eagle legend. And since then, I've had that love for Chelsea Football Club.
Excuse me, what is going on here? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí? What are you still doing here?
Kò sí ni, à ń wo football ni ó dẹ̀, ó kàn jókòó relax pẹ̀lú mi ni.
Ẹ̀ ń wo football?
Yeah.
Ìwọ àti ọmọ kékeré ẹ jọ ń wo football lálẹ́ yìí?
What about
You, Precious, what are you still doing out here at this time of the night? What are you doing here?
Ilẹ̀ ò tí ì ṣú náà, a kí ni time? Ká nílẹ̀ tí ṣú sí ni èmi gan ò ní jẹ́ kó jókòó síbí báyìí.
What do you mean ilẹ̀ ò tí ì ṣùjọ? Ìgbà wo ni ilẹ̀ máa ṣú lọ́dọ̀ tiẹ̀ ọ̀jàre? No, ṣọwọ́ dìgbà tí ìwé òṣùpá tó bá tí gbogbo ẹ̀ tó bá jáde tó wọlé tó padà, òun ló máa tó ṣú lọ́dọ̀ tiẹ̀? Ah, ọmọ tó ń lọ sí school ní àárọ̀ ọ̀la, Tó yẹ kó ti wà ní bed by now, kó yẹ kó máa sùn. Ó gbé jókòó sí bíbá, òun tó òun sọ̀tàn football fún oyè kìíní kan, ìwọ àti Chelsea sẹlẹ́sì àbí kí ló tiẹ̀ sọ lẹ́ẹ̀kan náà? Kí ló kọ́ mọ pẹ̀lú yẹn? Tó bá yẹ ẹ̀sìn ẹ̀ mọ sọ pé òkè àyè ọmọ kò mọ mọ́tọ́ ni o, àwọn ọlọ́mọ ọmọ jẹ́ òun ló ṣe òun ló mọ̀. Ọmọ tó yẹ kó ti sùn ní alẹ́ báyìí, òun sọ wípé.
Bó dúró, báwo ló ṣe ń ṣe báyìí? Ọmọ iṣẹ́ ìjẹ dinner ni nà kí so tiẹ̀ ṣe máa need láti relax, kó tiẹ̀ digest díẹ̀.
Ó máa ní.
Besides, ilẹ̀ ò tí ì ṣú, mo mọ nǹkan tó ṣe ń ṣe gbogbo, kí ló ń ṣe gbogbo eléyìí fún wa?
Jọ dúró ná, Ọpẹ́yẹmí, irú ọ̀rọ̀ òṣìwò ló ń sọ jáde lẹ́nu? Ọmọ jẹ dinner, ó máa ní ìdàtí relax, oúnjẹ inú ẹ̀ ó máa digest. Ṣógun ọdún lóúnjẹ fi ń digest? How many minutes lóúnjẹ fẹ́ fi digest nínú nǹkan ìgbà tí ò ṣe pókúta ló jẹ? Kí ló jẹ?
Okay, take it easy, it's okay. Precious, you go to your room. I'll see you later, okay?
Precious, yeah, get up. Get up! Get up and go to your room.
I'll check on you, okay?
Hey! Make sure you take a shower before you sleep, okay? Ah! Ọmọ máa jáde tó ń sìn, ọmọ máa fọmọ nàyàn lára bí ọ̀rẹ́, ọmọ máa fọmọ búyọ̀ pé yóò mọmọ́ tọ́, ọmọ lẹ́kọ̀ọ́, kò nígbà, kò láwo, kò lóbìí. Pẹ̀sẹ̀ òṣè pé kò níyà nínú ilé, èyí ò lè bá wí, ò ní jẹ́ ká bá wí, ò ní jẹ́ ká sọ̀rọ̀. Ò fẹ́ bọ ọmọ jẹ́ fún mi àbí? Ò fẹ́ bàjẹ́ fún mi? Kọ́ lè máa sọ pé ẹ̀mí ò mọmọ́ tọ́ àbí? Ìwà gbọ́ ọmọ jókòó kalẹ̀ síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí inú lọ́rọ̀ ṣẹ́ẹ̀sì, kí ló kàn? Ìwọ gan, àsìkò ti tó fún ẹ láti sùn.
Daddy.
Yes?
I can see that you're not happy. Why did you marry her?
Kò ṣe é sá fún. Òjijì ẹni tẹ̀rí.
Daddy, are you okay?
No, yes, I am okay. I want you to sleep right now. It is late. Ilẹ̀ ti ṣú. And the reason I came to see you is to let you know that I will get you a decoder in your room so that you'll be able to watch any channel you want at any time.
Daddy, thank you.
Ṣùgbọ́n, It's a promise already. Promise me you'll be good. That's my baby. Now sleep, eh? Yep.
Ibi orí dání sí là ń gbé. Èdùmàrè dákun ràn mí lọ́wọ́. Àdánwò tí ó borí ẹ̀mí mi.
Adérìnsọ́lá.
Yes.
Adérìnsọ́lá.
Èmi ló ń ké sí yẹn.
Owó máa dà lára o. Lẹ́nu gbàwo sígbàwo?
Ah.
Bó ṣe rí.
Ee, ọ̀rẹ́ mi, kò sí time, kò sí time rárá àti rárá. Owó là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ṣórí Adérìnsọ́lá tó mọ̀ lánàá, ó ti yàtọ̀ sí eléyìí tó mọ̀ lénìí totally. Ah, ah. Ẹni tó bá fojú àná wò kú, ẹbọra máa bọ́ láṣọ ni.
Oh yes. Kò tiẹ̀ sẹ́ni tó fẹ́ fojú àná wò wọ ọ̀rẹ́ mi. Because ọ̀pọ̀ ti sún, ayé ti yàtọ̀. Ah, wo bó ṣe rí, wo bó ṣe fine, wo rí ẹ. Ah, owó máa dà lára o, look at your skin. Ọ̀rẹ́ mi, gbé mi débẹ̀, gbé mi débẹ̀.
Wo wo wo, ọ̀rẹ́ mi, ò nídìí àti gbé ẹ lọ síbi kankan. Ìwọ ni kó má rìn jìnnà sí mi. Ó ṣáà mọ̀ mí lánàá kó tó dé ni. Ó mọ̀ pé mi ò kí ń ṣe aládàáni kan jẹ. Ẹ̀hẹ́, sórí tó bá ti ń rìn sún mọ́ mi dáadáa, ìwọ náà máa jẹnu ọlá mi. Ah, n tó wà nílẹ̀ yìí ó tó pín, ó pọ̀. Ọ̀rẹ́ mi, tó bá ń gbọ́, ó pọ̀, ó pọ̀ síbẹ̀ jọ.
Ò ní jábọ́. Bó ṣe set. Ọ̀rẹ́ mi, owó máa dá o, ajé òkùnkùn ní sọ.
Wo ọ̀rẹ́ mi, bàbá ta nìṣẹ́ wò. Ṣoré mi bí mo ṣe wà, mo máa dán kú ni.
Àdọ́kù la yan dọ́kun, èmi Dérìnsọ́lá mo máa dọ́kun. Ọlọ́run bá ń gbọ́. Ah, eléyìí ò ṣòro ẹnu o. Mo mọ nǹkan tí mò ń sọ. Ah, mo mọ nǹkan tó wà nílẹ̀ rẹ̀.
Irọ́ ni o.
Wo ọ̀rẹ́ mi, ṣé o ṣì lákàntì tó ń lò? Ṣé o lákàntì tó ń gbowó sí?
Ah ah, Adérìnsọ́lá, níwọ̀ tí mo mọ bá ṣe máa ń gbà àti mo máa anticipate tó bá ti ń di 29, 30, òun ló wá ń sọ pé stop ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ah, nígbà kan rí nìyẹn, láyé ìgbà kan nìyẹn. Ẹ ah, tó bá gbọ́ ìgbà kan, ìgbà kan,
ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lèmi ṣe lè kó gbà.
Ọ̀rẹ́ mi, kó tó lọ, màá ṣe 300K sákàǹtì ẹ̀. Mo ní màá transfer ₦300,000 sínú àkáǹtì ẹ̀ kó tó lọ.
Adérìnsọ́lá.
Wàá kàn fi yẹn ṣòwò ìrìnsẹ̀ ni.
Salary mi fún 10 months nìyẹn.
Ẹ́.
Kí n tètè ṣe pápápá kó jiná pápápá. Ń lọ ra búrẹ́dì Agége sí àti mẹ́rẹ̀ẹ́bísẹ̀.
Ah, Àǹtí Sídí.
Ẹ lẹ̀.
Ẹ káàsán.
Ẹ mọ̀
Ẹ fẹ́ dáná? Ah, ẹ rọra.
Ẹ̀wà tí mo ṣẹ̀ṣẹ̀ sà ní ìsìn. Ẹ dákun. Ṣé mi ìmọ̀ràn tí mú ìsáná tí mo lè tán?
Ó yá, ẹ tán.
Ẹ ṣé. Ah, ẹ jẹ́ n paná kí n tún tún tàn. Ah.
Kí ló ṣe?
Ìmọ̀ tó ṣẹlẹ̀ kí
Àbó ti tán ni.
Àkó yóò ṣe wá tán. Mo ṣẹ̀ṣẹ̀ fíìlì rẹ̀ ni.
Ó yẹ tán.
Àǹtí mẹ́rẹ̀ẹ́bísẹ̀, ẹ dákun, ẹ má bínú. Ṣé ẹ ti fi gáàsì mi dáná lónìí?
Ṣé ẹ tútù bẹ̀rẹ̀ kó owó kóbokòbo yín? Ṣé omi lèmi fi ń dáná yìí ni? Ṣebí gáàsì tọ̀dọ̀ tèmi lèmi ń lò, ẹ ṣe wá ń bèrè pé ṣé mo lo gáàsì yín?
Bóyá ẹ ti fi gáàsì mi dáná kẹ́ ẹ tó fíìlì tọ̀dọ̀ yín, torí rẹ̀ mo ṣe ń béèrè.
Rárá, fílà ni. Ẹ mọ̀, fílà ni.
Ọ̀dà, ta ló ti wá dáná lónìí?
Ẹ gbàgbé ni. Ṣé ti gbàgbé pé ọlọ́pàá inú ilé ni mí tí mò ń ṣọ́ àwọn tó ń dáná? Ṣé fi mí ṣọ́ ní kankan ní tẹ́ ń sọ pé ta ló ti dáná? Kí ni tèmi?
Wọ́n mọ̀ dáná. Ẹ dákun, sọ kìí ṣe ọ̀dọ̀ àwọn apá ni ẹ̀yin ti fíìlì gáàsì ni?
Ọ̀dọ̀ àwọn apá? Ibẹ̀ lẹ ti fíìlì gáàsì yín?
Bẹ́ẹ̀ ni.
Ó parí. Omi iná bá yín tú síbẹ̀, atẹ́gùn lásán ló fẹ́ síbẹ̀.
Irú ọ̀rọ̀ wo nu?
Ọ̀dọ̀ àwọn apá. Ó lè ní wọ́n, atẹ́gùn lásán ló bá yín fẹ́. Ta ló máa fíìlì gáàsì ń bẹ̀? Wọ́n rí yín náà ṣe yín bẹ́ẹ̀.
Atẹ́gùn ni apá fíìlì sínú gáàsì ni.
Atẹ́gùn ni apá fíìlì Atẹ́gùn.
Mo dáràn. Kí ni ìyún wọ́n ti wá tí mo ṣẹ̀ṣẹ̀ fíìlì?
Wàláì wọ́n rí yín bẹ́ẹ̀ ni. Irú yín náà lọ lè ṣerú ẹ̀ fún.
Mo dáràn. Tẹ́mi àtàkọ́ sì gírí. Yọ gbà. Ẹ dákun, àǹtí mẹ́rẹ̀ẹ́bísẹ̀.
Mo ń gbọ́ yín.
Ẹ dákun, ṣé mo lè fi gáàsì yín ṣẹ̀wà?
Ẹni pé?
Ṣé mo lè fi gáàsì yín ṣẹ̀wà?
Ẹ fẹ́ fi gáàsì mi sí ẹ̀wà? Àbí mi gbọ́ ni?
Iná mo sọ.
Gáàsì tèmi ẹ fẹ́ fi ṣẹ̀wà?
Ẹ dákun.
Rúgúnrúgún nìyín, ẹ ṣe ní fi gáàsì mi sí ẹ̀wà. Torí náà náà ṣe fẹ́ atẹ́gùn sínú tọ̀dọ̀ yín. Gáàsì tèmi ẹ fẹ́ fi sí ẹ̀wà. Ẹ fi gbómi kaná, ẹ fi ń ṣẹ̀wà. Ẹ wo.
Kí ni mẹ́kọ́lùwà rẹ̀ fi gáàsì yín ṣe kínní? Kí n fi gáàsì yín ṣẹ̀wà?
Ẹnu orí ibú tó wà lórí iná náà jẹ́ kán fa atẹ́gùn sí gáàsì fún yín. Ẹ máa dáná. Ẹ rí bẹ́ẹ̀ ṣe. Ẹ máa dáná kí n máa rí yín. Ẹ ti jẹun, ẹ ti yó.
Orí ibú yín pọ̀ mọ́ tí wọ́n bá káàkiri.
Ọjọ́ wọn.
Rọ́bìsì.
Ẹ ní wá gbé nǹkan yín.
Yín fojú apárí màbó lónìí.
Ó dùn ún. Ẹ rí wọn.
Èyí ni ọ̀dà mi mọ̀ ní ọmọ orí èèyàn tí mo jẹ́. Kí ló fẹ́ forí burúkú, kí ló fẹ́ fòsì ná? Kí ni ìyún? Nítorí yẹ kí èèyàn mọ̀ ṣe ara ràdó òsì. Ọdún náà kí ni kí n sọ bí mo bá débẹ̀? Mo ti ń sìn. Bí ẹ bá ṣe pé àrìnfín náà tírú olórí burúkú nǹkan mọ́ gbá mi kọ́ mọ́ fàtẹ́gùn sínú kinní fún un. Rọ́bìsì tí mo ti ń sìn.
Àwọn ọmọ líle wọ́n ṣe bẹ́bẹ́. Àwọn ọmọ líle.
Kí mọ́gàjì wa kan mọ́sàdé ńlẹ́lẹ́ kan mọ́sàdé ńlẹ́lẹ́ irú pálapàla wo ló ṣe nísìn?
Ẹ má fojú
Ó tiẹ̀ ti dá mo ṣe rí yín o.
Ó ti dá bẹ́ẹ̀, ó ti dá mo ṣe rí ẹ̀ ǹlẹ́. Ẹ wo gáàsì orí ibú tẹ bá fill, ọjọ́ kan péré gáàsì ò ṣiṣẹ́ mọ́, kò sí kankan nu rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Ọyọ ẹgbà kẹ́ lọ fill gáàsì mi wá.
Ta ló sọ fún ọ pé òun fẹ́ gbé weight tó o gbé ń gbé cylinder fún mi kí n mọ ọbọ̀ gbé dání?
Ṣe é gbádùn?
Wo, I never dey gym o. Èmi manage two pack mi mọ́ fi mi sakọ.
Ṣe é mọ tẹ̀ ń ṣe sórí yín pé.
Dídí gbẹ̀yìn ẹ̀sán ìwọ lójú kan àbọ̀ òríran orí pé gáàsì kò pé orí pórí ẹ̀ ò pé.
Táwọn wà àbí kílókọ rẹ? Ó pè mí lójú kan.
Àbúrò mi ló ń ké sí.
Ó pè mí lójú kan.
Wọ́n ní ojú kan fìkan rí iná wẹ́dà ni ọ.
Ah, àbúrò rẹ bú mi lójú kan. Sọ pé tó burú jù láyé ni pé kéèyàn bú mi pé lójú kan ni mí.
Nígbà tí
Ojú mi tó ti rọ́kùn tó ti rọ́ṣà. Ojú ẹnu mi ti fọ́ o, ti kàlókù. Sọ́rí tó ṣe yìí, ò ní mu jẹgbẹ́.
Ní sùúrù, ní sùúrù.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ní sùúrù. Lọ tábà lójú rẹ ti rí ìrìkúrì, sójú rẹ ti rí born again tí ń wo mójò ni.
Bẹ́ẹ̀ ni.
Sábúrò mi lọ wá ń lérí sí.
Mò ń lérí sí ni wọ́n sì lè lù pa.
Táwọn tó fẹ́ súnmọ́ ni.
Kó súnmọ́ mi.
Torí pé ó tóbi jù lọ. Sọ́wọ́n pé ọmọ yẹn jẹ. Sọ́wọ́n pé ọmọ líle lòun náà bí wọn náà ṣe jọmọ líle.
Apá àbí kí ni wọ́n pọkọ rẹ̀? Àwọn àpapọ̀ fẹ́ pa ọ́. Ọ fẹ́ sórí ibú ni.
Sídí.
Ọwọ́ fill face gas fún mi. Ẹ wo, ẹ gbé gáàsì kẹlọ fill rẹ̀ wá.
Gbẹngbẹlẹ kú dábí òwú ni.
Sọmọ pàgbàlagbà ni mí.
Ta ni ọ́?
Tá ń ta lọ àlàmú.
Ń bọ̀ lọ ti já tọ̀ lókun lọ́rùn.
Sọ́ọ̀fẹ́ kí kúkú rẹ̀ ó sórí rẹ̀.
Sórí rẹ̀ pé.
Sẹ́mi ló ń bá sọ̀rọ̀ sídi.
Sọ̀ ń gbádùn.
Sídi, sẹ́mi ló ń bá sọ̀rọ̀.
Wọ́n mọ̀ ń bá sọ̀rọ̀.
Wojú wojú ẹni tó bá súnmọ́ sídi tí n bá sẹ́ etí rẹ̀.
Ọ sọ etí mi.
Tí n bá sẹ́ etí rẹ̀.
Yà sí wọn bí ọ̀dà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Sórí èmi jọ́kùnrin tó máa sú ọ ni. Èmi èsì ìlú mi.
Ẹ máa sú ọ.
Èmi máa sú ọ.
Ọ máa sú ọ.
Ìwọ. Tí n bá máa sú ọ ni, ṣé ń lẹ̀ jìtì?
Ọ lẹ jìtì ọ tẹ̀kẹ́ orí.
Èmi ń tẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni, báwo ṣe lẹ́wù táàpù lẹ́wù táàpù orí ibú kí. Àjọ gbádùn.
Ẹ Ọlọ́run sí ara ní ta ọ. Mọ́lá ní fún mi ń fìdá wọn fọ́n gewédú ni. Olórí ní sẹ̀mú ńlé.
Kí ni?
Kí ló Ta ni ń fọ́ láyọ̀nù?
Ọlọ́run wọn fún ìyàwó lórí Kò sí kan
tó bá fọ́ láyọ̀nù, láyọ̀nù ni ó jẹ́.
Kò sí kan tó onírọ̀.
Tó bá fọ́ Ọ̀gbẹ́ni, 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 ẹ̀gbẹ́ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa.
Ẹ lè wà kẹ́ lọ fill gáàsì.
Sọ̀rọ̀ kó tí lu ọmọ yìí rí. Ìsì fọ́ ọmọ nǹkan kan.
Olùmírí mi fẹ́ já lọ́jọ́.
Ọ̀fẹ́ já ọyá mọ̀ bọ̀ ní.
Kí ni sí ọ? Fílẹ̀ champion. Ń sọ etí rẹ o.
Yàsín. Bàbá ilé súnmọ́ mi tí ì bá fọ́ etí rẹ̀ kó pè mí lọ́mọ àlè.
Ẹ tọ́ mọ̀ ìbọn wá dákú mọ́ ọlọ́kí ni ó jèrè rẹ.
Ẹ ó jèrè náà.
Táwọn ayé lu ọ, táwọn ayé lu ọ. Sọ̀rọ̀ kí wọ́n máa sọ fún ọ táwọn ayé lu ọ.
Sídí, mi ò lè dákú.
Sọ̀rọ̀ kí wọ́n kò lé ẹ̀kọ́ lójú yóò lu ọ. Táwọn àmọ̀ sọ fún ọ.
Mo ti súnmọ́, kò sí kan.
Ẹ̀wọ́n lórí ibú, ẹ̀wọ́n fill gáàsì rubbish. Nígbà wàá fi mí ṣe yẹ̀yẹ́.
Sídìí ni yóò lu ọ o. Sídìí ni yóò lu ọ o.
Nonsense rubbish.
Ta ni ṣe nonsense?
Ẹ ìwọ ni.
Sídìí èmi lọ bá.
Ọyá gbé gáàsì kọ lọ fill wa.
Gbẹngbẹlẹ kù dí ọ̀pẹ ni kò lè gbé nǹkan kan.
Yàsín wọn. Sórí tábúrò rẹ̀ ṣe. Sórí tábúrò rẹ̀ ṣe.
Tó bá yàbò tí n bá mú ọ, ta ló ń bá sọ̀rọ̀?
Sórí tábúrò rẹ̀ ṣe. Ṣèbí lẹ̀.
Sídìí, wọ́n mọ̀ pé Ní sùúrù.
Wọ́n ní ọ̀fun mi lẹ̀. Níwà tani?
Sá lọ. O ti sẹ́ni Èmi àti ẹ.
Wà tani? Sórí mẹ́ẹ̀sì tó kọ́ mi sí lọ́dọ̀ níbọ̀ wa. Tí mo fẹ́ sẹ̀wà fi mí lẹ̀.
Wọ́n mọ̀ pé onífẹ̀ẹ́ Ọ̀sìn múdù kí n já wọ́dọ̀ àbókí.
Ìsìn múdù fi mí lẹ̀. Àní ìsìn múdù.
Wọ́dọ̀ àbókí. Káì
Ìsìn múdù ṣe fi mí lẹ̀.
Bọ̀dá mi apá, ẹ súnmọ́ bí ẹ̀rìn sí bí. Ṣé wọn pé tí mo bá rí tí mi bá sọ, kí n ṣe pé bóyá orí mi dàrú àbí mi ò lọ́pọlọ, mi mọ nǹkan tí mò ń ṣe. Ẹ ti ń hùwà olè, ẹ ń hùwà ọ̀fọ̀n, ẹ fẹ́ máa gbá mi, ẹ fẹ́ máa rẹ́ mi jẹ torí pé ẹ jẹ́ gbọ̀n mi. Olè ní.
Ọ̀gbẹ́ni, o ti ń darí olè sọ́dọ̀ mi jàre. Kí ló dé tó ń pè mí lólè láàárọ̀ kùtù?
Olè ní.
Kí ni mo ṣe fún ọ? Kí mo gbé?
A jọ mọ̀ wípé a jọ ń ṣe bàràǹdà ní ṣọ́ọ̀bù ni. Téèyàn bá gbé cylinder wá pé òun fẹ́ fill gáàsì 5 kg, ẹ máa ní ká ṣe 3, èmi ni mo máa ní pé ká bá fi half sí 1.5 yẹn, àwa la lówó nínú owó. Ẹ tún wá ń já mi ní olè. Nǹkan tí mo dẹ̀ fi mọ̀ ni pé olè ló máa ń mẹsì olè tọ̀. Mi ò dẹ̀ wá mọ́rú olè títí ṣó lè máa ń jolè ẹgbẹ́ lólè ni.
Tó ń jólè gidi.
Olè kí wá ni mí.
Àwọn ọmọ pé nínú olè náà, olè tún lẹ, ó tún lẹ́gbọ̀n.
Ẹ ó dáa.
Olè lọ́mọ sí olè tọ̀, olè lẹ́gbọ̀n, olè lé ẹgbẹ́ sọ wà nú ẹgbẹ́ olè ni. Nígbà mo darapọ̀ mọ́ ẹgbẹ́ olè, sọmọ gbá wọn ni sọmọ gbà tẹ́mi sọmọ tó díńjà mi tí mo ti fún láìdí àpè ká mọ bá wọn fill 3.5 no 5 kg, ká mọ pín one point five.
Èmi tí mo wá jẹ́ sharp shooter ńkọ́?
Ọ jẹ́ sharp shooter, tí n bá blend, ò lè blend.
Ẹ ìgbà tí mo wá blend ńkọ́? Olè ní.
Ọwọ́ ayẹ kọ́ wa gbọ́n, ó yẹ kó ní làákàyè pé mi àti olè jọ máa pín owó dọ́gbandọ́gba.
Torí kí ni?
Nítorí pé mo jù ọ lọ, èmi mo sì má bà wá.
Family ti jù mí lọ nínú ìdíṣe olè yìí, ẹgbẹ́jọ ni wá.
Ah ah, ó sì ń pariwo iṣẹ́ olè, iṣẹ́ olè, iṣẹ́ olè fi lé ọmọ lọ́ni. Ah, kí ni iṣẹ́ ganan? Kí ni pàlàpàlà náà? Sẹ́mi àtọ́jọ́ máa pín owó kankan náà ni.
Ẹ mú gbà mí mọ́.
Táwọn òbí wa bá ní ká jọ ṣiṣẹ́, ọmọ wa máa pariwo.
Èyí tẹ̀lé sọ fún ọ pé ṣe làwọn ń jalè ní ṣọ́ọ̀bù.
Ọ sọ fáwọn òbí mi.
Ń sọ.
Ẹ nígbà tó bá jẹ́wọ́ ńlé pàǹjalè, ẹ ṣé ojú kí ni wọ́n fi mọ̀ wò ẹ́?
Ojú olè náà ni wọ́n fi jọ máa wà wá méjèèjì.
Ìwọ nìkan náà fojú olè wò ní òní náà ń tẹ́wọ́ fún wọn kó tó lọ rojọ́ fún wọn.
Láíláí láíláí.
Ń ti kọ́kọ́ nìkan lọ bá ń ra àmàlà àtògúnfe fún wọn.
Irọ́ ni.
Nígbà táwọn méjèèjì bá jẹ, ń ní ìwọ nìkan lọ ń jalè, wọ́n sì gbọ́rọ̀ sí
mi. Ìsọ pé ìbò sí ará àdúgbò, apá ń jalè o.
Tí n bá sán etí rẹ, ọ̀gbẹ́ni, jẹ́kúrì rẹ pé o. Kékeré kọ́ máa bá fi jọmọ lọ, tó ló bàdàn bá wo níkà.
Ọdún 2 ló gbà lọ́wọ́ mi, gbà náà wà ń kọ́.
Ẹni tó lè rà lọ́jà ni.
Ìgbà tí wọ́n lè ríra ńkọ́.
Tí n bá sán etí rẹ̀, ń fi correct ọpọlọ rẹ̀ tí ò pé o.
Mo kàn ń pọ́n yín lé nítorí pa àjọ jẹ́gbọ́n àtàbúrò. Àwọn tí mò ń fẹ́ yín gbòòrò wọ́n jù yín lọ o.
Ìwọ lẹ́ni tó ń fẹ́.
Mo ní.
Ẹni ó ṣe ìyàwó TikTok tọkọ wá. Sọ̀rọ̀ pé gbogbo pàlàpàlà tó ń sọ yìí nísìn, táwọn ará àdúgbò tó máa gbọ́ pọ̀ ń pè mí lólè, ṣé inú rẹ̀ ọmọ dùn ni?
Kí wàá ní?
Èmi èso lè o.
Alọ́kọ́ ló ń kígbe.
Irọ́.
Fìríǹdì ọ̀kẹ́.
Irọ́. Tó bá ń pè mí lórúkọ méjèèjì, tí bá pè ọ́ lálẹ́ nípa ọmọlẹ́kún, sínú rẹ̀ ó dùn.
Èmi ló sì pè é ní mú folóṣà.
Anini ni ọ́.
Èmi. Àlàní, Àlàní pọmọlẹ́kùn.
Ah, Àlàní ọmọ yóò ṣògbó ni ọ́. Kọ́ parẹ́.
Ìwọ̀gbọ́n parẹ́ kò sàn kókó rárí.
Tí n bá sàn ní etí.
Kẹ̀lẹ́kẹ̀lẹ́ ló láyé o.
Ẹ jẹ́jẹ́ ló láyé, táyé bá wà gba jẹ́jẹ́ sọ́ni kọ́ ọmọ rúdù sẹ́ni ojú Má lọ sọ̀rọ̀ sẹ́ni tí ọmọ lù ọ́ pa o.
Wọ́n lu òwò. Wọ́n kékeré ti di jẹ́ síkì wojú ẹ̀ ó fi yọ bọ́ ni.
Àánú ẹ̀ ń ṣe mí, online lọ wà. Online lọ wà, fẹnu kọ́, fẹnu kọ́. Ta ló má bàa pé ká máa jí àwọn èèyàn ní gáàsì tá
Ìgbà tí ìbọn wa má bà wá kílódé bẹ́yìn gbọ́n ju mi lọ, kílódé wá hùwà bí àgọ̀tẹ́ ní ká mọ̀ jalè. O lè wọ́n àánú ẹ̀.
Abẹ́ tí wàá gbà mí ná. Sílíńdà mi dà, mi ò gbúdọ̀ máa yìn o láti fi ijọ́ 3. Mo wá lọ, mo wá dé ìṣẹ́ tó ń gbẹ ẹ̀ rí sílíńdà.
Sáwà la ní kó yorí ìsìnà wálé ayé ni. Ọgbà fílì gáàsì ń yà yìí, ọwọ́ dúrọ́pù sílíńdà, àbọ̀ fílì gáàsì ẹ̀ tán, ọwọ́ sọ̀rọ̀ tẹ̀lẹ́kùn lọ.
Láti jẹta.
Ṣébi jẹ́ tó sọ̀rọ̀ sọ́ni.
Ẹ̀ kí ló kàn yín pẹ̀lú yẹn? Ṣé mi ò sanwó fún yín?
Àgbọ̀n ló kàn.
Àwọn pariwo ṣé wọ́n sanwó, ṣé wọ́n fílì gáàsì ẹ̀? Àwọn fílì gáàsì ẹ̀ kàkà kọ́ fọwọ́ fa sílíńdà kọ́ ọmọ lọlé, ọwọ́ tẹ̀lẹ́kùn lọ. Ṣébi jẹ́ spọ́ọ̀tì olóṣó?
Kí ló kàn yín pẹ̀lú yẹn?
Olóṣó olóṣó.
Ló kàn mí ṣe kí ló kàn yín pẹ̀lú yẹn?
Ṣáwa ò fílì gáàsì?
Ẹ bá mi wá sílíńdà mi bọ́ta ṣá.
Àwa ò wá sílíńdà. At your own risk ni wọ́n ti jí, wọ́n ti jí.
Ẹgbẹ́ rẹ ní kọ́ bàbá fà.
Tó bá bí èmi èjìdá, ẹ má bàa wá sílíńdà mi.
Káwọn káwọn wo
Wo.
Ẹ̀yin méjèèjì yẹ kó rí yín pé.
Àwọn ẹgbẹ́ rẹ ní, àwọn ẹgbẹ́ rẹ ní kọ́ lọ́lọ́.
Àbórí eléyìí.
Mọ́lù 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 yóò lù ọ́.
Tani?
Yóò lù ọ́.
Máa pa yín pọ̀, máa sọ yín dẹ̀.
Àwọn òbí ẹ̀dá.
Tó bá bí ẹ̀dá.
Ẹ ká sọ o. Ọ̀gbẹ́ni kò sí sílíńdà mi o.
Èmi fẹ́ fill gas o.
Sílíńdà yìí. A ti tàbí gáàsì. Ah! Ẹlẹ́gbọ́n tọ́lọ́wọ̀n tọ́jú. Ah! Sílíńdà yìí, ọ̀gbẹ́ni.
Ẹ wá, ta ló fẹ́ fill gas? Ṣẹ́yìn ni àbẹ́yìn?
Èmi mo fẹ́ fill ẹ̀.
Ẹ jọ̀ọ́, yín mo fẹ́ kẹ́ fill gas fún mi torí mi fẹ́ kí ọkọ̀ fátẹ́gùn sí.
Má bínú, iṣu Àbújá. Ṣọ́kùnrin ni ọ ni tó wá gbáwọ̀ obìnrin wọ̀. Torí wọ́n ń débi wọ́n ń sọ̀rọ̀ bíi tọ́ọ̀gì. Ó wá ṣunú kúkúkú. Kí ló dé tó dàbí iṣu ẹsẹ̀ náà? Nígbà wo èmi náà ní iṣu ẹsẹ̀, iṣu Àbújá rè. Bẹ́ẹ̀ bó ṣe rí bẹ́ẹ̀ ni iṣu ẹsẹ̀ mi ṣe rí.
Sóní iṣu lẹ́sẹ̀ ni.
Rárá, ló dàbí iṣu ẹsẹ̀.
Dákun má bínú, má.
Ẹ wá wá sí ìdààmú.
Ee ẹ má dọ̀rọ̀ pọ̀. Ẹ̀yin àǹtí kúkúrú, ẹ má bínú o.
Ṣé o ṣe ti tẹ́lẹ̀ ni?
Ṣe ṣe pa rí ni.
Ẹ bá mi fill gas ẹ̀yin lè mo fẹ́ kẹ́ fill ẹ̀. Mo fẹ́ kí ọkọ̀ lọ fátẹ́gùn sí.
Òkè kẹ́mi má gas.
Ah, àǹtí tó dàbí inú orí, ẹ look like àmúkù. Ẹ̀yin ẹ má bínú. Ṣé kọ́mọ́ kábúrò mi wọ́n á fill gáàsì fún yín, wọ́n fàtẹ́gùn sínú rẹ̀, kémi wá fill gáàsì fún yín? Ó ti dàpọ̀ mọ́ mi lójú. Ṣé ẹ fọ́ fún mi ni àbí ẹ̀ńdọ́gbọ́n pa àbúrò mi lólè?
Ẹ̀yin mo fẹ́ kẹ́ fill ẹ̀ torí àbúrò yín mi fẹ́ kọ́ fátẹ́gùn sí fún mi.
Èmi ló lò lájú.
Ọfọ́ fún mi, wọ́n dọ́gbọ́n pa àbúrò mi lólè. Sórí tó ta títí lu o. Kọ́ wa tọ́nà Kí n fill gáàsì fún kí.
Ẹ wá fill gas fún mi. Ẹ bá mi náà kí ló ṣe fún yín?
Èmi lọ
Kí ni mo ṣe fún yín?
Olóṣò ni ọ́.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ẹ̀wẹ̀ yìí. Ẹ̀gbọ́n mi ẹ̀wẹ̀ yìí. Ẹ̀gbọ́n mi ẹ̀wẹ̀ yìí. Olórí burúkú ẹ̀wẹ̀ yìí jàre.
Sórí ẹ̀ pé sá, ṣé kí n gbé ẹ débẹ̀? Sórí sílíńdà tó ń jà sí àti gáàsì tó fi sanwó rẹ̀, àwọn ti tà ó. Kò sì sí.
Sílíńdà mi dà. Ẹ kí ló fẹ́ ṣe? Tó fẹ́ tà mí ni.
Apá apá dìde. Èsì bá dání.
Èmi ó ti pẹ́ sọ́sọ́ wà níjà sọ́sọ́, ó ti kó bá mọ̀ yìí. Sọ nǹkan débi ni wàhálà ṣẹlẹ̀. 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 Ogun ti di méjì, fèsì ogun rẹ. Ẹni ọ̀rẹ́ dámúlà lè mọ́, fèsì ogun.
Apá ẹ̀wẹ̀ yìí. Apá ẹ̀wẹ̀ yìí. Apá. Apá ẹ̀wẹ̀ yìí. Apá.
Fèsì ogun rẹ gbẹ.
Ayé ọkọ̀ tó máa yọ ọ́ ọmọdé ṣọ́ọ̀fù kí ni ti pẹ́ lórí ẹ̀ kékékékékéké pẹ́ lórí ẹ̀.
Kí ló ṣe dé?
Àwọn apá lọ́nà mi.
Apá. Ṣé kò mọ̀ pé lè kú ló ti jáde tó fi nà ẹ́ ni?
Mo sọ fún wọn.
Apá apá nẹ̀ ṣe dúró náà tó bá tiẹ̀ kúrú ṣé ẹni pé kó máa sunkún bí edé bọ̀ wálé. Apá nẹ̀ kò mọ pé jẹ́ṣá apá ti pa ọ̀bọ yẹn, Ọlọ́run sì ti ń gbọ́ apá ti pa.
Aláyé ó ti ń pariwo.
Máa pariwo, aláriwo lèmi gbàgbé.
Táláyé bá gbọ́ nǹkan, aláyé gbọ́dọ̀ gbọ́.
Mo ti gbọ́.
Ẹ fẹ́ ń gbọ́ àmì. Jóbélé.
Sá.
Kí ló ṣe ẹ́?
Àwọn apá ló nà mí.
Apá kí ló ṣe?
Torí mo sọ fún mi kọ́ nǹkan máa fatẹ́gùn sínú gáàsì yẹn, wọ́n wá ní mò ń bọ́ àwọn wá nà mí.
Ṣé gáàsì mo rán ẹ àbí yìí tó ránra ẹ?
Yìí tí ẹ rán mi ní.
Ọwọ́ àánú ẹ̀ torí mo rán ẹ ń ṣẹ́. O àwọn èèyàn iṣẹ́ àfẹ́ kọ́ mọ̀ pé mo ti dé iṣẹ́ tún rí báyìí sí. Ah, mo dẹ̀ fẹ́ sí mi o. Anyways, mo fẹ́ kó sunkún mọ́ o. Ẹ jẹ́ á lọ pa wọ́n lẹ́kún bẹ̀. Ká lọ dá wọn lóró kọ́ mọ̀ pa ti dé. Tá a bá pa apá sápá ní àbúrò àti àbúrò ẹ̀ tó sọ yìí.
Àwọn méjèèjì.
Àwọn ẹ jẹ́ ká pa wọ́n. Ìgbà mi lè kó sunkún. Ojú ẹ̀ gbọ́dọ̀ kọ́lẹ̀. Dìmímú, dìmímú, dìmímú. Ọ̀yà. Wọlé lọ. Apá ẹ ká lọ dá wọn lóró. Ẹ ká lọ dá wọn lóró. Wọ́n lù.
Ó jọmọ lọ, ó jọmọ lọ, ó jọmọ lọ, ó jọmọ lọ, ooo. Ó jọmọ lọ, ó jọmọ lọ, ó jọmọ lọ, ooo. Gbogbo ibi ló gbọ́ ọmọ ńlá. Àwọn ojúlówó.
Bọ̀ ibi bọ́ síbí.
Mo ní gbogbo ibi ló gbọ́ ọmọ ńlá.
Kí ló mọ tó ń gbọ̀n farabalẹ̀?
Àwọn lọmọ ojúlówó.
Ìyá àti bàbá padà.
Mo ní bẹ́ẹ̀ fi kan wé kan ẹ̀ olùkan pa. Àwọn ọmọ wọ̀nyí múnú mi dùn.
Àwọn tani tani àwọn ni.
Kí ló fẹ́? Kí ló wá?
Ikú ló wọlé béèrè, ọlọ́mọ kíkó wọlé béèrè.
Ẹ lọ yọjú sí wọn.
Ìwọ jáde, ìwọ lóbìnrin, wọn máa respect ẹ.
Ẹ síwájú sí báyìí lọkùnrin, irú èdè wo nìyẹn?
Woman, ladies first, ladies first, ladies first, wọ́n jáde.
Ẹ wá, kí ni tí mo drama time play?
Ẹ̀yin náà la fẹ́ wá bá.
Ṣé mu àwọn wáìnì wa ni?
Ó tì o.
Ẹ wá oṣù lòlẹ̀ mi ò máa gbé lálá fún yín. Ṣé ẹ wáìnì?
Ẹ̀yin la wá bá.
Ẹ bọ́ síbí jọ.
Àti débi. Kí lẹ fẹ́? Ẹ jọ, kí lẹ fẹ́?
Kí ló dé tẹ̀ ń gbọ̀n?
Ẹ pẹ̀lẹ́ ṣá.
Ẹ wọlé kẹ́ káwọn ọmọ yín bọ́ síta fáwa. Ká kàn ṣe ẹ̀ kékeré kan fún yín, ká fún wọn ní customized burial ground, befitting burial.
Ẹ jọ, àwọn ọmọ ìwú àlọ́mọ kéko àlọ́mọ kékeré lọ́wọ́ àní kòkó.
Àwọn àgbàlagbà
Àgbàlagbà làwọn ọmọ wa.
Bàbá, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ojú yín ṣàjọjú ẹ ti mọ ọmọ dáadáa.
Àwọn náà ni àwọn ni.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi fẹ́ kẹ́ disturb mi o. Mo kàn wálé fún vacation
Láti Ẹ káàbọ̀.
kí tó padà sọ́gbà.
Ẹ kúrin.
So ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, mi ì bá yín jà o, a kò wá kí yín ni. Àwọn ọmọ méjì tọ́lọ́run fi ìbínú fún yín yẹn, wọ́n na àbúrò tèmi tèmi ránṣẹ́. Mo á wò pé kò dá ká máa ṣe bẹ́ẹ̀ fúnra wa ládùúgbò.
Kò ní dáa fẹ́ni tó parọ́ mọ́ àwọn ọmọ wọn ń báyàn jà.
Àwọn oníjà jẹ́jẹ́ wọn náà máa ń lọ.
Mo understand. So fún díẹ̀ yìí, mo á wò pé ẹ̀yin méjèèjì láti má ná yín lówó tó pọ̀, ẹ ká ọmọ yẹn, ẹ mọ family house wa, ẹ mọ̀ pé bàbá bàbá wa níbẹ̀rẹ̀ ground lẹ́yìn ẹ̀, ta máa ń sin àwọn tó bá ti ṣẹ̀ sí.
Ẹ ṣé. Bẹ́ẹ̀. Bàbá oníkòkò.
Ẹ ká ọmọ ẹ wá, ẹ lè má wà síbẹ̀rẹ̀ àwọn,
Ṣé wọ́n fẹ́
a máa bá yín pa wọ́n.
Ẹ lè pa àwọn ọmọ mi o.
Ok.
Ẹ lè pa àwọn ọmọ mi. Ọlọ́run ò ní jẹ́ irú ẹ̀mí ní fojú sunkún ọmọ.
Súnmọ́ ìyá ìgbà yẹn, ìgbà yẹn.
Wọn ní fojú sunkún. Ohun tí mò ń ṣàlàyé máa.
Ìyá ẹ̀ bọ ibi, ẹ bọ ibi.
Àwọn ọmọ yẹn.
Ọ̀rẹ́ bá yín sọ̀rọ̀ pariwo kó ṣe yín ni.
Sorry. Ẹ má bínú. Ẹ má bínú. Ohun tí kò pa wọn.
Mo lọ option mi, option kejì. Filẹ̀ filẹ̀ filẹ̀. Má jẹ́ káwọn aládùúgbò mọ̀ pàtó.
Ọ̀lẹ ọkùnrin onífìlà gogoro kò sá pamọ́ sẹ́ni ìyàwó ẹ̀ car wash.
Mo fi ṣe òbí li dọdẹ, mo fi ṣe òbí li dọdẹ fọlọ ni mo fi.
Ọlọ́lọ́kùnrin ẹ wá wo bí kankan.
Bàbá ẹ jáde tán.
Ẹ̀yin náà nìyẹn.
Kí ni títì, kí ni títì?
Ẹ ṣe wá.
Ẹ fi wọ́n lẹ̀.
Ọ̀dọ́mọ burúkú ò lè fẹ́ kún pàjẹ́ ọ̀dẹ̀ ń tì mí sí wọn.
Ẹ mọ̀ kó ṣẹlẹ̀, mi fẹ́ káwọn aládùúgbò máa gbáriwo wa.
Ẹ ṣé, ẹ ṣé.
Wọ́n á fún yín ní 24 hours. Kẹfì káwọn ọmọ ẹ wá kábàá yín pa wọ́n. Àmọ́ tẹ́ ẹ bá ṣe bí a máa jó ilé yìí.
Ah ah.
A máa sun àwọn ọmọ yín mọ́lé, adẹ́sọ̀ yín nù.
Àwa kọ́ la kọ́lé o. Ẹ dúró, ẹ jọ, ẹ wò, ẹ jọ, ilé àwa kọ́ la kọ́lé o. Tẹ́nàntì ni wá o, ẹ jọ, ẹ má sunlé onílé o.
Kí ni tiẹ̀ pẹ̀lú wọn fẹ́ sunlé?
Ṣe
Gbogbo nǹkan tó ń sọ Bọ́n ṣe mẹ́nu dé pọ́ fẹ́ sún ní ẹ̀ báyìí. Ah, àrò onímọ̀ àtọ̀dọ̀ fi wọ́n kó instrument jáde ní gbà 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 gbà. Inú mi ń dùn pé ah, wọ́n máa padà bá yín bàbá láńlọ́ọ̀dù jẹ́, wọ́n máa sún tó máa dérú ni. Ilé olóyè burúkú tán jogún tán ní wá lára àjẹwò ilé wọn ní ká jáde ká jáde kó kókó sun lékè bọ̀dì kájọ padà sí field.
Ẹjọ́ yìí tẹ kọ́kù láàbọ̀ tẹ́ èrò tútù ẹ̀ tẹ bá wá padà parí ẹ̀ tán táwọn èèyàn wà ń bẹ̀, ṣé ẹ lè gbàdúrà kan sunlé mọ́ yín lórí?
Èmi níwà tán máa fi súnlé mọ́ mi lórí.
Ẹ ní wà gbogbo yìí tẹ̀ ń bá káyìí náà kọ èwo ni ikọ̀ ògbé kan lẹ́yìn àti láńlọ́ọ̀dù.
Àwọn ọmọ rẹ̀ báyìí, àwọn ọmọ lọ́dọ̀ Ọlọ́run ní ọmọ sátífíkẹ̀tì ikú wa báyìí, ẹni fẹ́ pa wọ́n.
Ẹ wo Ẹ nìṣó nù lé báyìí o.
Láti lọ ṣe
Ká lọ ro ohun tá a fẹ́ ṣe o.
Wèrè tíbi tó jọ bá ń sà ẹni tó yẹ kó lọ máa kó máa gbàṣẹ pàtí kó máa bá wọn dó lẹ́nu ọ̀nà, wèrè ń lọ káàkiri àdúgbò ó fẹ́ pààyàn.
A ní ẹ máa bọ̀ ká wọ́n
Ọ̀rọ̀ àfi ká fi sẹ́nu dákẹ́. Bọ́m̀bẹ́ nílé ìsinmi ò sí rárá. Bọ́m̀bẹ́ lóde ìgboro a sì dàrú.
Àfìgbà tẹ́yìn ọmọ ẹ̀ tẹ́ fi tí ń kó bá mi pò. Àbírú kí ni ká pélé báyìí nísìnyí? Kí ṣọmọ lẹ́yìn báyìí, ṣọmọ lẹ́yìn báyìí, tíyàn bá wáyé ṣé bọ́n léèyàn ń sinmi ni? Kéèyàn bí yín lọ́mọ, kéèyàn má ní sinmi lájọ́ téèyàn ti bí yín báyìí, kéèyàn má ní sinmi ní ìṣẹ́jú kan báyìí. Tó yẹ pé mo yẹ dọ́ra délé tí mo ti dádúgbò yìí, tí mo ti dádúgbò yìí, mi ò ń kọjá àyè mi, mi ò bẹ́ anybody jà rí, èmi àtẹ̀yàn kọ́kọ́ ò kọjá ní gbólóhùn àṣọ. Ẹ̀yìn yìí náà ṣáà ní lójoojúmọ́ bí ẹkún àpọ̀kọ́ jẹ́. Àwọn tẹ́ wá lọ kọlù yín sí báyìí, ṣé ẹ mọ̀ wọ́n ládùúgbò yìí ni? Àlìsàn tí mo mọ̀ tán ti rán lọ́rùn ládùúgbò yìí kì í ṣọ̀rọ̀ mẹ́ta. Ó yẹ kí n kàn lọ bá ìjọ ṣe wálẹ̀ kan tó bẹ̀ sí ń lérí tán lérí pé tí àwọn bá ti rí màá máa pa yín ni. Ó yẹ kí n lọ pè wọ́n pé ti dé báyìí ni. Kọ́kọ́ wàá pa yín dànù kí n dẹ̀ kẹ́yìn sí wọn báyìí. Torí nǹkan burúkú ò gbọdọ̀ tójú mi ṣe. Ẹ̀yin ọmọ òṣì.
Kẹ́jẹ́ kan fọ́ sí yín lójú ni.
Báàmì ẹ mọ̀ ní fojú sunkún ọmọ.
Àmín.
Gbogbo àwọn abiyamọ òríjínà kan jẹ́ àwọn ọ̀rẹ́ yín. Wọn ìpè lọ́nkọ́ mọ́ lọ síwájú wọn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí èèyàn fojú sunkún yín, kí wà lẹ́dà, kí lẹ́dà, kí ni dàda yín dà?
Nǹkan tàdá ni pé èmi lélẹ̀, mo lélẹ̀ obìnrin, ó nílé ọkùnrin, àyàgbẹ́, àti pé súwìtì tí mo rà èmi ṣàgbówó lọ́wọ́ yín. Nǹkan tàdá ni. Àjẹsí máa dá dáadáa fún yín. Tóra máa kọ́lé, a máa ra mọ́tò.
Àmín. Àmín.
Tá a bá rówó ṣe POP sínú tá a bá kọ́ fún yín, a máa ṣe asbestos tá a máa bá yín kùn. Ẹ̀ tó bá yẹ pé àárí WC gbé síbẹ̀, a máa ṣe àwọn èyí tó máa ń dàbí kòtò yẹn, a máa ṣe síbẹ̀. Tẹ́ bá tún wá kú tán,
Ibẹ̀ nìkan mọ́ sọ̀rọ̀.
òkú yín a máa lọ jíìn fáwọn òkú ẹgbẹ́ yín.
Ibẹ̀ nìkan mọ́ sọ̀rọ̀.
Ẹ mọ̀ pé júnà lẹ ṣì máa jẹ́, ẹ máa ṣàkọwọ̀ ọ̀run nìyẹn tó ìwà yín bá dáa o.
Àmọ́ tí bá mi bá ṣe báyìí tó bá kú lóòótọ́, ń sùn dẹ̀ǹdẹ̀ ẹkún. Èmi ò sunkún o.
Torí mi aṣọ mo lè ti bí aṣọ pátí wọn, mo lè ti fìlà.
Òkú bá mi jẹ́ kẹ̀rí bísínẹ́sì ni ó jẹ́ o. Èmi náà pẹ́pẹ́.
Tẹ́tí wa gan ní papọ̀. Màá ti má rí ìyá
Mo ti máa rí tó a bá máa rí sọmọ pé owó tó a bá pa ìwà tó kọ ẹlẹ́jọ̀ pin.
wọ́n lè tètè kú.
Èmi náà lè ti fẹ́ yàwó. Tí wọ́n mọ̀ mọ́ mi lówó lórí báyìí tóbi yẹn mọ̀ sà tí wọ́n mọ̀ kó lọ sínú báǹkì wọn. Àmọ́ sí mọ́ parọ́ fún wọn.
K1 àbí
Ń wà gbìyànjú ń rà sọ fún màmí. Màmí ó fẹ́ jù. Líkẹ̀sì ni ó kọrin fún wa lọ́jọ́ náà.
Kampala.
Màmí, màá kàn ní orin ẹyọ kan tó ti kọ tó búlò ní kọjọ́ ọmọ kọ fún ìyá mi torí ìyá mi fẹ́ràn jó. Wà fẹ́ jó kú ni o. Wà fẹ́ jó.
Wọ́n fẹ́ jókòó gbà tọkọ wọn ṣe kù, wọ́n á wọ kíní wọ́n á máa sunkún.
Èmi.
Wọ́n lè sunkún, èmi ò lè jẹ́ kí ìyá mi
Ẹgbẹ́ ìní sunkún tọkọ yín bá kú.
Ìwọ Ọlọ́run.
èmi ò lè jẹ́ kán sunkún. Kí wọ́n mẹ́sẹ̀ sunkún, Ọlọ́run jẹ́ kán rọ́rọ́ ẹ̀kún. Tó bá kọ́ lọ́ọ̀fì lọ́ọ̀ fi wọ́n rẹ̀.
Tó bá yẹ pé àwọn ṣáájú Sunny Adé kú.
Ṣé bá mi? Àbá mi ò lè ṣáájú Sunny Adé kú.
Oṣù ọ̀. Tó yẹ pé wọ́n
Bá mi sì lè lọ síwájú Sunny o. Torí Sunny fira ẹ̀ lọ́kàn balẹ̀. Bá mi ò fira wọn lọ́kàn balẹ̀.
ó mọ̀ bóyá ọjọ́ kúkúrú náà kọ.
Àmọ́ tí bá mi bá ṣe báyìí tó bá lọ, sọmọ pé òkú bá mi náà wọ́n mọ̀ rí bá ṣe ń sẹ́yìn wọn. Wọ́n lè dùn sẹ́gbẹ̀ẹ́ ògiri pẹ̀lú aṣọ wọn.
Wọ́n mọ̀ sunkún ni.
Òwú ọ̀wà wà nù mú wọn báyìí àtẹ̀tí.
Ẹ ṣe nu Yorùbá fi.
Ó dáa.
Irọ́ bọ́n gbogbo òkú ṣe máa ń ṣe nù.
Èyí tẹ́ sọ tó.
Àbí?
Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí? Ọlọ́run níjẹ́ ó dáa fún yín. Àwọn tí wọ́n wà ń gé sẹ́ẹ̀tì tí wọ́n ń pín nǹkan tó dáa, wọ́n kàn páàkì ẹbí ti kúnlẹ̀. Èmi lójú ayé mi, mo jókòó báyìí, mi ò kú, ìyá yín ò ṣàìsàn, ẹ dẹ̀ design òkú mi, ẹ gbé fún event planner. Àwọn ẹbí ní casket wọ́n gbé pósí dé, ẹ arrange, ẹ ṣe wake up, ẹ ṣe service of song, ẹ ti rí ilẹ̀ tó dáa, ẹ ti rẹ èmi lẹ́ rẹ́ táìsì mọ́ sàárẹ̀ ẹ̀ lójú ayé mi. Tí èmi ò dẹ̀ ro kúrò ṣé ibẹ̀ yìí kọ́kọ́ fẹ́ bẹ ọ̀rọ̀ tẹ́ ti sọ̀rọ̀ débi ọ̀rọ̀ kú lọ́rọ̀ mi. Àwọn kan kan wà tèmi tí bàbá tó bí bàbá mi ti ṣe fẹ́mi kékeré, bẹ́ẹ̀ ṣe gbẹ́nu lọ́rọ̀ yẹn, ẹ gbọ́n yín tí mo ń gbọ́. Àfẹ́ kó lọ mo fọwọ́ tì yín báyìí.
Bàbá wa ò fẹ́.
Ẹ̀yin náà kọ́ fún àwọn òrìṣà ilé bàbá wa tí Àfẹ́ àpòlè jẹ́ kó máa lọ. Ọmọ yìí tí ọmọ wọn kú lójú ọmọ nígbà tó gan ti rọ kọ́mọ máa lọ àrọ́ gbọ́mọ. Bẹ́ẹ̀ ṣe jókòó àdàbí tó bá jẹ́ pé èmi náà mo rokúro bàbá mi ni. Tó yẹ pé mi ò rókúrò bàbá tẹ́ ẹ mo jókòó tẹ́ ẹ rókúrò mi, àwọn ọmọ yìí náà máa dúró báyìí. Kì í jẹ́ kó máa plan kí wọ́n máa pa yín ni, àwọn ọmọ yìí ló máa pa yín. Bá ṣe wà yìí. Bàbá pa àkàlàmàgbò tó ní kí n pọ̀ dún jẹ.
Bàbá tó sí. Kí ni ìtumọ̀ àkàlàmàgbò? Kí ni ìtumọ̀ èyí tẹ̀ sọ yẹn? Ẹ bá ò ṣépè fọmọ. Bàbá pa bàbá táwọn wá, ẹ wò mo ẹ má ṣépè fún wọn mọ́. Ẹ mọ̀ pé mo mọ̀ dáadáa, ẹ wo ebe ẹ máa rántí o. Ibi tẹ bá wọn dé náà ni èpè yìí náà ni. Kò ní da fún yín, kò ní da fún yín, òun náà ni ò da fún wọn yìí. Ìrọ̀rùn gidi, ìrọ̀rùn ẹyẹ, bó bá da fún wọn làwọn náà máa gbádùn.
Ṣé wàá dúà làwọn wí? Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ ẹ̀kọ́. Ṣe nígbà tí wọ́n ti bá ọ̀rọ̀ débi pé kinní kan máa kọ́lé ra mọ́tò mórí ẹ, nígbà tí wọ́n bá débi ọ̀rọ̀ kú ọkọ ṣe pé ikú mi fẹ́ dùn ẹ, gbọ̀gbà tí wọ́n ti bá débi kan máa máa ṣọ àwọn máa jèrè aṣọ, mo wá rí i pé òun rẹ́rìn, òun rẹ́rìn inú kú mi láì tí kú mo tiẹ̀ tí mo bẹ́yìn mi ṣe máa rí, kò sí wàhálà. Bọ̀mọ́ tí mo sọ yẹn bó ṣe máa rí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe jọ wà gbogbo ẹni bá ro kúrò mi jọ ń lọ ni kò sí.
Ọlọ́run tẹ̀ ní jẹ́ ká nírú ẹ̀. Ẹ wo solution yẹn, jẹ́ ká wá sọ̀rọ̀ wọn torí pé àlè bàbá báyìí lọ o, àlè bàbá báyìí lọ, wọ́n fi wá ṣẹlẹ́yà kiri torí àwọn tó láwọn padà bọ̀ yóò gbọ́dọ̀ bá wọn kọ́ má pọ̀ mọ́ wa lọ́wọ́. Solution kan tiẹ̀ yẹra fún wa káwa gan pàápàá lè ní ìsinmi ká gbádùn ayé wa, ìyẹn ló yẹ káwa káwọn náà lè wúlò fúnra wọn.
Apá táwa ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí màá fi délẹ̀, tẹ́ ẹ bá fi sọ gbólóhùn kan láàrin ẹ̀, màá gbé tébù yìí, màá fọ́ lórí ìyá yín, màá kó ẹsẹ̀ mẹ́rin, màá fi máa lu bàtà lórí yín, àlùdákú ni.
Irú èdè wo nìyẹn? Ẹ fọmọ ìyá wọn lórí kí n tèmi. Ẹ dẹ̀ yé forí mi lọ kí má fi nà pẹ̀ pa.
Ọmọ sànrẹ́ náà tó bá kó gbóngbó báyìí ẹ kò sí problem.
Kó kùmọ̀ náà lu bàbá ẹ̀. Kọ́kọ́ wọ́n jọ ń kó lu bọ́n jẹ́ ń kó pọ́npọ́n lèmi náà fi kùmọ̀ nẹ̀yìn náà.
Ṣẹ́rí tí mò ń
Àjọ wà lẹ́nu ẹ̀ ni ẹ má wá solution sọ̀rọ̀ wọn.
Àmọ́ nǹkan kan wá sí mi lọ́kàn tó lè jẹ́ solution lórí ọ̀rọ̀ àwọn. Àfi káwọn ọmọ yẹn kan kó lágbègbè kan máa lọ Èkó.
Èkó yẹn dà lọ́dọ̀ ẹ̀gbọ́n wọn ó dàbẹ́.
Kátẹ́gùn tiẹ̀ fẹ́ sílẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ gidi ni wọ́n máa lè Èkó.
Èmi ò sọ pé mi ò lọ sẹ́kọ̀ọ́. Àwọn tó bá ti jẹ́ pé island ni àǹtí mi ń gbé, èmi ò lọ. Gbogbo tó bá ti jẹ́ alákòókò lọ, mi ò lọ.
Alákùkọ náà níbi tó ń gbé.
Èmi tí màá fẹ́ lọ sọ nǹkan lẹ́kọ̀ọ́.
Ẹ wo ẹjọ́ nítorí Ọlọ́run, gbogbo ibi tó bá ní ẹ lọ, Èkó tó yẹn lọ yẹn òun ní kẹ́ lọ. Kí ló dé náà?
Màámi, ẹ ní sùúrù.
Kò sí sùúrù kankan.
Ẹ mo fẹ́ ẹ̀.
Don't explain.
Èmi nìkan ní kẹ́yìn kókó lọ sí.
Irọ́, ẹjọ́ yìí méjèèjì ní kẹjọba kóra yín lọ. Bígbì bá fà lọ̀rọ̀ yín kíkara wọn tẹ̀léra wọn. Ọbẹ̀ ò ní gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́. Mo ní ò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́.
Wàhálà ẹsẹ̀ mi ti nà. Ó ti jiná ṣá, eyín yẹn ti padà, ó ti gàn.
Wàhálà yẹn tó ṣe kí nìyẹn fún yẹn kí mi padà lọ́lé kí lọ ṣe fún mi.
Lẹ́yìn oṣù 6 máa jàkàrà lé wọn bílẹ̀.
Ìyá kìkì oró.
Wàhálà ó ti nà. Àbọ̀mùsẹ̀.
Nine, Swahili.
Alpha.
Láti Swahili. Àgbàlagbà gbogbo àwọn náà.
Ọmọlé ẹlẹ́rìí.
Aláyé ẹ̀ mọ́ ọmọ yìí.
Ẹ káàsán.
Súnmọ́ láyé súnmọ́ àárín bó
Ẹ
Aláyé ṣe máa ń mú.
Ẹ mọ̀.
Ọmọlé àwọn apá ni.
Apá o, apá ajóbele. Tí wọ́n bí àwọn apá ni.
Rárá sá o.
Eléyìí ò bá wọn tán, eléyìí gbádùn jà àwọn yẹn lọ. Ẹ mọ́mọ́ yìí.
Mi ò dá mọ̀.
Ọmọ ta pàdé ńjọ́ yẹn ta kọ́ délé yẹn tí mo lé pa.
Mi ò rántí, mi ò ní memory.
Àwọn tí mo lé wọlé yẹn ó ti yé ńjọ́ yẹn.
Ó dẹ̀ sọ̀rọ̀.
Báwo ló máa jẹ́ bọ́ọ̀sì?
Àlàyé ẹ̀nẹ́mí ní mo kàn ní kí máa.
Àwọn olórí kúrú bọ́ọ̀sì ìjọ ó jọ wọlé kọjá. Olórí kúrú ni àwọn. Wọn náà wú kọjá ládùúgbò yìí. Ọ̀gá tó lọ sí ṣe ìyàwó kékèké ó lọ fi kọ́ àwọn kékèké yà. Olórí burúkú ni ẹbí, olórí burúkú ni, olórí burúkú ni.
Àná ayé tẹ̀ nígbà tó fẹ́ bá yín sọ̀rọ̀ Ọlọ́run.
Èmi.
Èmi mú wa Ọlọ́run.
Èmi.
Bá yín sọ̀rọ̀ kan.
Sọ̀rọ̀.
Ẹ máa ta gbó ni. Kí ló wá fẹ́?
Òun ló sọ yí pé kí n ṣàlàyé fún yín.
Sọ fún wọn sọ̀rọ̀ rẹ̀ ń gbọ̀n báyìí.
Èmi ò sọ̀rọ̀, olórí burúkú ni ẹ, kí ló tó kó láyà tó ṣe yàwó rẹ ni. Ọbẹ̀ ṣọ̀fọ̀ lẹ́yìn ni. Kò fẹ́ jẹ́ ni. Mo ń gbọ́rọ̀ ẹ̀jà rẹ̀.
Ẹ mọ̀ pé níjọ́ yẹn tí ẹ wá sí ilé ọ̀dọ̀ wa yẹn tẹ́ fi wá àwọn apá wa, mo ní kí n sọ fún yín ni pé wọn ò gbọ́dọ̀ wá mọ́, wọn ti lọ sékòó.
Torí kẹ má bàa tún wá sílé ọ̀dọ̀ wa, mọ̀ pé ó máa ta bára lé, ó máa ta bára oko.
Àwọn apá tó sọ pé àwọn àṣẹ dáadáa fún Jóbélé kan ní.
Ẹ nà ó.
Tọ́ni kí wọ́n gbà díẹ̀. Wọ́n lọ bí sáàbọ̀ kúrò ládùúgbò.
Àwọn òbí wọn ti rán wọn lọ sí Èkó.
Bọ́lá sẹ́kọ̀ọ́.
Wàhálà ti wà.
Kò dáná, kò dáná, kò dáná, kò dáná.
Mo lè sọ o, àtọ́kàdá di o, mo sọ o.
Ok, máa wọ̀, Máa wọ̀.
Mo sọ o. Ok, mo ti gbọ́.
Popsi, Wọ́n ló máa lead the squad yẹn.
Ok.
Ẹ lọ pa ìyá àti bàbá wọn.
Ah! Àwọn náà ti lọ, wọn sí ń bẹ̀ mọ́, wọn ti àwa nìkan la wà nílé sí.
Bàbá ẹja súnlé wọn.
Àwọn kan ló ní ẹjọ́ torí Ọlọ́run, bọ̀dá mi, àwọn kan ló ní àwọn kọ́. Torí kọ́rọ̀ ẹ mọ́ bá tabára ilé tabára oko náà mo ti wá sọ fún yín. Wọn gbé bẹ́ẹ̀ mọ́.
Ẹ máa ń ṣẹlẹ̀ nígbàgbà bínú. But for record purpose, ṣó máa ń da kẹ́ ṣe lérí kẹ́ máa ń mú iṣẹ́ tá a bá ń ṣe kíní yẹn fún wọn.
Wọ́n ní ká ní wa.
Kò dáa, kò dáa.
Ọlọ́run sẹ́yìn wò, ọlọ́pàá máa kẹ́ ní bọ́ọ̀lù, a máa pààyàn, a máa pààyàn aláyé.
Ẹ má wọlé, mi ò tí ì ní bínú náà. Ẹ fún mi jóbélé. Ẹni kò lọ sọ kó lọ kó lọ rò kókò wájà.
Anybody tó bá ti fọwọ́ kàn.
Ẹ lọ pa mi. Ọ̀dẹ́lé yín, ọ̀dẹ́lé yín o. Ṣé ṣọ́ọ̀bù àwọn àjùtà lé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa dé ṣọ́ọ̀bù lé yín, àwọn ará lé bá ti. Ẹ kọ̀ mí ṣọ̀pẹ́ dáná, ẹ jẹ́ tẹ̀ kọ́ káti ẹ̀kọ́ wọ́n jẹ́ káwọn yẹn wà nílé fọ́sẹ̀ kan. Ẹ lọ dáná. Pọ́psì, ẹ lọ dáná. Ẹ pọ́psì, wá wá wá. Pátọ̀ lóbìnrin mọ́ ẹ ti fẹ́ lọ dáwà lálẹ́ kí ló ṣe é lọ́wọ́ apá ẹ tó wá rí ẹ lẹ́yìn obìnrin. Ẹ kó nǹkan síta, ẹ lọ dáná, ẹ kọ̀ jẹ́ káwọn yẹn wà nílé fọ́sẹ̀ kan.
Ẹ ká wọlé ká bá ní wọ́n jẹ́ ká bá wọlé jẹ́.
Ọ̀sẹ̀ kan ẹ kọ̀ lọ dáná fọ́sẹ̀ kan.
Ọmọ ní
Bẹ́ẹ̀ lóde ìgboro wá sí ìwà oríṣiríṣi níbẹ̀ lọ́wọ́ wọn o. Bọ́n bá ṣe báyìí, ara náà ìdá. Bọ́n bá dúró, ara náà ìdá.
Ẹ padà wá ń bí, ẹ padà wá ń bí náà. Mo ní ẹ wá ń bí. Mo ní ebéjì, mo ní ẹ kọjá bí. Ṣé gbádùn ṣá? Ṣé gbádùn tí bá tó ọjà lẹ̀ fún yín? Ṣé wà ókè? Ṣé gbádùn ṣá?
Ara náà ìdá.
Àwa sẹ́yìn tirẹ̀, àwa sẹ́yìn tirẹ̀, ẹ máa bọ̀. Mo like format tẹ lò yẹn. Ṣé gbádùn? Ẹ fún mi ní àdírẹ́sì. Mo ṣe ń wò lọ́wọ́, mo ní ẹ wọlé. Lóòótọ́ ìbílẹ̀ ń bọ̀. Àmọ́ kò lè jẹ́ pé ẹ lé nìkan kọ́ńbí tẹ wá wá. Tálẹ̀ wá wá mò ń bí yín, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé lọ. Ẹ̀yin lẹ́kọ́ lè
Tí ẹ bá ṣe pé làákà ìtẹ̀ gbéná pamọ́, àbórí rẹ fẹ́ burú mọ́ tilẹ̀.
Kálọ̀ bá sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni ara ń kan mi tẹ́lẹ̀ o. Tó bá mọ nǹkan tó jù mí ti rí nínú dáńfó ni gbogbo orí burúkú tó bá mi sọ ò ní bá mi sọ. Ìwọ tó ti sílẹ̀kùn fún wa ká tẹ̀sán pé ó lè ní wa, ọmọ kò sí sílẹ̀kùn fún lè.
Sórí tẹ bá tiẹ̀ wá jẹ́ olè, ajá yín wọlé tẹkùn ni ẹ.
Ẹ ṣé dandan wá ní kó fún tókò tó sọ̀rọ̀? Ó dẹ̀ ń pọ kúlí, mo sọ fẹ́ pé mo fẹ́ mu gàrí ni. Bó tún ṣe pọ kúlí tó tún bẹ̀rẹ̀ sí ní pọ ọmọ, mo sọ fẹ́ pé mo fẹ́ fọṣọ ni. Orí ẹ̀ burú ni.
Èmi ló bá sọ̀rọ̀.
Olórí
Ẹ kí ẹ lọ gbẹ̀rọ. Ó ti tọ́ wèrè. Gbẹ̀rọ.
Wọ́n fagbádọ́ ṣé wọn, máa pa yín síbí báyìí.
Ó ti tọ́ wèrè. Ọbẹ̀ nà àbúrò mi.
Ẹ jẹ́ kó mu.
Sọ̀rọ̀ bá dọ̀rọ̀ prison sọ̀rọ̀ pé òní ní kọ̀nà tẹ́ra. Taniọ́. Ibo ló kù sí? Ibo ló kù sí Taniọ́?
Ó jẹ́ túmọ̀ àmọ́ ṣe é léṣe.
Èmi ẹsẹ̀ jẹ́ tó àjàgídíjàgan ńlá ni mí, Gang of Lagos.
Violence.
Ó ti kú. Really? Taniọ́ kẹ́hùn sí ọlá. Taniọ́ sunkún lórí rẹ̀.
Níbo? Máa change ojú fún ọ.
Sọmọ tó bá jẹ́ kí inú bí mi tán, gbogbo báàgì tí ń bẹ lẹ́ẹ̀ma ní kò gbé.
Tani?
Ìwọ.
Wọ́n á ṣe yín léṣe o.
Wọ́n á ṣe àwọn wo léṣe?
Mo yí bá
O tún fẹ́ gbé.
Peter! Peter! Ẹ mọ̀ gbà mí kẹ́. Peter!
Lẹ́mi! Lẹ́mi! Lẹ́mi!
Apá Peter!
Èmi ẹ bá dọ̀sí gbogbo òlú òkè.
Madam, ẹ fi máa pa.
Èmi ẹ bá dọ̀sí gbogbo òlú òkè. Lẹ́mi! Àǹtí mi ọjọ́ láyé.
Táwọn Peter! Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló fa wàhálà, kí ló fa ariwo mi báyìí?
Ẹ ṣé gan, madam. Wọ́n wọlé, wọ́n dẹ̀ mú àdírẹ́sì wá. Nígbà tí mo yẹ àdírẹ́sì yẹn wò, mo rí pé tó wà ní pépà àdírẹ́sì ilé yìí ni. Ǹjẹ́ bọ́dẹ̀ ṣe wọlé, mo rò pé ẹ ní sùúrù, tá lẹ béèrè, ibo lẹ ń lọ, bó ṣe fẹ́ máa wọlé lọ ni. Ah, ara fẹ́ pa yín ṣá, ara padà sẹ́yìn, ara fẹ́ pa yín ṣá.
Kò ní dáa fún ẹ, gbogbo ìran dìran ẹ làrá máa pa, ó ń ṣe èrè ni, ó lóbi ilé ni, ó já wèrè ni, ṣé o lè sọ̀rọ̀ lásán ni? Jọ, ṣé mi ò sọ fún ẹ rí pé mo expect àlejò pé tó bá ti dé kó ṣí gate fún wọn?
Ayé yẹn á dá ma. Ojú nǹkan tí mo wò nìyẹn tí mo fi ṣí gate pé madam làwọn ń retí àlejò. Àwọn ẹ̀sọ́ inú ọ̀rọ̀ yín pé àwọn àbúrò yín làwọn tó ń bọ̀. Ni mo ṣe wá wò pé ah, àwọn àbúrò madam ló ń bọ̀, kò lè jáwọn ló bú méjì. Ni mo ṣe wò pé ah, ẹ.
Kò ní yẹ.
Kò ní yẹ, kò ní yẹ gbogbo àwọn ìrandíran ẹ̀, kò ní jẹ́ àwọn eléyìí ló pẹ́ àbá jọ. Ṣé ìgbà tí wọ́n dé, ṣé ò rojú mi lójú wọn ni? Àwọn àbúrò mi méjèèjì tí mo sọ pé wọ́n ń bọ̀, apá àti tàǹwá, àwọn méjèèjì náà dúró síwájú ẹ̀. Àwọn méjèèjì náà dúró síwájú ẹ̀. Wọ́n lò ṣe ọmọ ọ̀ràn kíran ọmọ tó lóbì. Mo rò kórìí ẹ̀ ti burú ṣá. Ah, ó mọ àwọn èèyàn rí, ó rí wọn rí, ó kàn dé, wọ́n dé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n báṣubàṣu, ó sọ̀rọ̀ játijàti, wọ́n ṣépè fún ẹni. Kò lè dùn mí fún ẹ. Ìgbà tó jẹ́ pé ẹ lọ lóríire kankan níran yín, ìbá jẹ́ pé ẹlẹ́wọ̀n olú ọmọ, ẹlẹ́wọ̀n àrídùnnú ọmọ báyìí, àwọn alálùbáríkà ọmọ báyìí nínú ìran yìí ni ìwà máa sọ̀rọ̀ sáwọn ilé báṣubàṣu. Wọ́n lò ṣaláyé bàjẹ́. Ó yá, nà gbalaja síwájú wọn. Wà kọ́kọ́ kọ́kọ́ wọ́n apologize jẹ́. Mo rò pé orí ẹ̀ burú ṣá.
Ẹ má bínú mà, mo ti bẹ̀rẹ̀, ẹ má bínú.
Kò ní yẹ fún tó ṣe, kò ní yẹ, kò ní yẹ yẹ, kò ní yẹ bàbá ẹ̀. Mo ní kó dọ̀bálẹ̀ síwájú àwọn méjèèjì, kó bẹ̀ wọ́n, kó ní kó má bínú fún nǹkan tó ṣe fún wọn. Mo rò pé ó fẹ́ kíjẹ bọ́ ọmọ ẹ lọ́wọ́ ní. Dọ̀bálẹ̀ síwájú wọn jàre. Tí o rò pé mo fún wọn ṣeré ni? Dọ̀bálẹ̀ kó nà gbalaja kó fẹ́ wọn.
Orí rẹ̀ bí watermelon tó ti bàjẹ́ yìí.
Orí rẹ̀ bí ìdí èṣù. Dúró, dúró. Gbé dúró kó gbà sí.
Ògèdè omi òfò.
Ẹgbẹ́ rẹ gbé fìlà orí burúkú ẹ̀ sí lórí padà jáde. Ó yá, kó kẹrù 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 kẹrù. Ó yá yá, ẹyọ kọ ẹ. Báwo ni? Ṣàlàáfíà ni ọkọ mi, ṣàlàáfíà ni. Báwo ni, báwo ni? Má bọ̀, má bọ̀. Wàhálà pọ̀.
Àǹtí mi ó wọlé, ó ti fọ́ mi létí.
Wàhálà wọn ti pọ̀ jù nínú mọ́tò.
Bí wọ́n lè kó pa wàhálà pọ̀ lẹ́kọ̀ọ́.
Kọ̀ńdọ́tọ̀ ṣe wèrè fún mo ṣe wèrè fún.
Mo jẹ́rìí ẹ̀.
Dẹ́rẹ́bà ṣe wèrè fún mo ṣe wèrè fún. Kọ́ parọ́.
Ẹ filẹ̀, jẹ́ ká ṣáájú ẹ̀ dénú lé yẹn. Ikú pa ẹ́. Wo okú tú ẹ tán lẹ́nìí.
Wọ́n wá ní tẹ́mi bá fẹ́ máa ṣe bí private o, kẹ́mi ọlọ́lẹ̀ wúwọ́ wúbà. Mo ní kí ni jẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ parẹ́ nínú Èkó yìí.
Olòṣì ni wọ́n, wọ́n fẹ́ gbé yín lówó lọ ni. Wọ́n máa fi wúbà yẹn, wọ́n máa fi gbọ́n yín lówó lọ ni.
Ẹ mọ̀ kí mò ń bí yín pé èló ni wọ́n gbé wa láti bí kọ́ntínú. Kọ́ parẹ́ lẹ́lẹ́kejì.
Àfilẹ̀, ikú tó pa ẹ́ ló kọlù yẹn, ìjà lọ.
Ẹ má worry, ẹ jayé, ẹ jayé bó ṣe wọ̀n yín ṣe ti. Ah, sweetheart.
What's going on here?
Àwọn àbúrò mi nìyẹn. Ẹ bojú wẹ̀yìn kẹ́kọ̀ọ́ ọkọ mi.
Káàbọ̀ sàn, wọ́n ti gbọ́rọ̀ yín lọ́pọ̀lọpọ̀. Inú wádùn láti rí yín. Ẹ kú àlejò wa.
Ẹ sì kú ẹkú tọ́jú àǹtí mi.
Ẹ jọ̀wọ́, ẹ má ṣe kóyán wọn kéré. Àwọn lọmọ tí wọ́n ń sọ, àwọn lọmọ tí wọ́n ń wí. Ọmọ jọmọ lọ ooo, ó jọmọ lọ. Mọlọmọ jọmọ lọ ee. Ó jọmọ lọ. Ọmọ jọmọ lọ ooo. Ó jọmọ lọ. Ó jọmọ lọ, ó jọmọ lọ, ó jọmọ lọ ooo. Ó jọmọ lọ, ó jọmọ lọ, ó jọmọ lọ ooo. Gbogbo ibi ló gbọ́ ọmọ ńlá,